Silence in the studio.
Ẹ jọ̀ọ́, jẹ́ n sáré ṣiṣẹ́ mi o.
Light on. Camera one, are you ready?
Ready, sir.
Camera two, are you ready? Roll your camera.
Ètò ti fẹ́ bẹ̀rẹ̀ o.
Action.
Tó Ọlọ́run ọba mi, ìbà rẹ o. Ọba mi atẹ́lẹ̀ bí ẹni tẹ́ni, atasọ́mọ̀ bí ẹni taṣọ alápá kábíkábí, onílé àdéhùn ọ̀rọ̀ kò dìmọ̀ ẹkùn tí kọ gbogbo ọdẹ lóminú. Ọba mi àná, ọba mi òní, àrí ìró àlá, ọ̀rọ̀ gbẹmọ níjà sọmọ dẹrù jẹjẹ, kábíyèsí rẹ o. Tó n ò tí ì pa orúkọ mi dà, Abíọ́dún Ibrahim lèmi ń jẹ́, ọ̀tẹ̀tẹ̀ ọmọ tápà tí kọ́lé ìgúnná, ọ̀tẹ̀tẹ̀ ọmọ tápà fàmùṣèlú, ojúlówó tápà ọmọ àfàárọ̀ dáná kúlíkúlí, ọ̀tọ̀ làwọn tápà tí tà fún ẹja nílé bàbá mi tí wọ́n bá kí wọn káàárọ̀ wọn ní ekúbẹ̀ láàyè. Ẹ̀yin ará ilé o, mo kí yín o, ekúbẹ̀ láàyè. Tó àwọn àlejò pàtàkì ńlá nílò ọ̀rọ̀ yìí lónìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ọjọ́ òní jẹ́ ọjọ́ kàrà ọ̀tọ̀. Òní ni ọjọ́ 14 oṣù kejì, ọdún àyájọ́ àwọn olólùfẹ́. Àyájọ́ ọdún àwọn olólùfẹ́ là ń ṣe lónìí. Ṣé wàá rí ọ̀rọ̀ olólùfẹ́ kò kan ti ọjọ́ orí, bẹ́ẹ̀ ni kò kan ti pò. Torí pàtàkì ọjọ́ òní ló jẹ́ kí iléeṣẹ́ móhùnmáwòrán wa ṣe àgbékalẹ̀ ètò alárinrin Túnmigbé. Ẹ̀yin aráalé, Túnmigbé lètò, ètò ní Túnmigbé. Lórí ètò wa yìí ni a ti máa ń ṣe àfihàn àwọn ẹbí aláyọ̀. Ibẹ̀ la ti máa ń fi ìfẹ́ tí ìjọba hàn láàrin ìdílé aláyọ̀. Bákan náà, ètò yìí la máa fi ń ṣe ìdíje mo mọ̀ ọ́ tán. Ètò tòní jẹ́ àkọ́kọ́ irú rẹ̀, torí lónìí gan ló pé ọdún 10 tí àwọn àlejò wa ṣe ìgbéyàwó wọn. Ẹ̀yin àlejò wa, ẹ dákun, ẹ bá kí wọ́n lé.
Ẹ̀yin ará ilé, mo kí yín o, ẹ káàárọ̀. Ẹ kú àjọ̀dún àyájọ́ tí olólùfẹ́ tá à ń ṣe lẹ́yìn. Àṣeyíṣẹ́ mi ò táyà tọmọ tọkọtọkọ. Ẹ ṣé gan. Fọláwẹ̀ kúkú lórúkọ tèmi. Ẹ kú kalẹ̀.
Ìyáàfin wa.
Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin tẹ́ mú wà nílé o. A kú àjọ̀dún èní. Mo fẹ́ fi wákàtí yìí dúpẹ́ lọ́wọ́ ọkọ mi lẹ́ẹ̀kan sí i. Olúwa mi, adé orí mi, Òkú ìfẹ́ mi, òkú ìgẹ̀ mi, èṣù níyàwá o.
Àmín. Ẹ̀yin aráalé, níbikíbi tẹ̀ bá wà, ẹ bá ń fún àwọn tọkọtaya lóríire látẹ̀wọ́. Ẹyẹ ò lè fi apá kan fò bí àwọn òbí ṣe wá. Ẹ rí i pé wọ́n kó ọmọ wọn wá. Omidan wa kékeré, ẹ bá wa kí àwọn aráalé kó fi sọ̀rọ̀ kọ.
Ẹ káàárọ̀ ẹ̀yin ìyá mi àti bàbá mi nílé. Orúkọ mi ni Pẹ̀lúmi Kúkú.
Bọ̀dá wa.
Ẹ káàárọ̀ nílé o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi. Orúkọ tèmi ni Olúwatọ́láṣe Kúkú.
Gbogbo ìbéèrè tí a máa béèrè ó dá lórí ìfọ̀rọ̀wánilẹ́nuwò tá a ṣe fún yín nígbà tẹ́ ẹ débí. Ìbéèrè mi àkọ́kọ́, ọ̀dọ̀ ìyáàfin Kúkú ní lọ, àmọ́ ká tó béèrè, àwọn òfin bẹ́ẹ̀ o, ó sì dáa ká ṣàlàyé àwọn òfin fúnra wa. Ẹ gbọ́ o, ẹ mọ́ wòra yín, gbogbo wíwò tó bá ń bẹ ní ẹ̀sọ́ dílé. Ẹ mọ́ wo ohun tó ń kálukú yín ọkọ o, kí kálukú ọkọ tí ẹ sì mọ́ jìra yín wò. Tó a lérò pé gbogbo yín ń wò wá, ẹ sì ti gbáradì. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ìbéèrè àmì àkọ́kọ́, ìyáàfin Tẹjúmọ́lá Kúkú, tí ẹ bá gbọ́ oúnjẹ fún ọkọ yín, ẹ gúnyán tó kúnná bí etí, ẹ ro ọbẹ̀ ẹ̀fọ́, panla, ìgbín tinú ẹran àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ sọ fún mi, kí ni ohun àkọ́kọ́ tí ọkọ yóò kọ́kọ́ fẹnu kàn náà àwọn oúnjẹ yìí? Ẹ mọ́ jìra yín wò. Ọgbà ìbéèrè yìí, ẹ bá ń fún ọ ní àtẹ́wọ́.
That's right. Ó get ẹ̀. Ó get ẹ̀.
Ìbéèrè mi ẹ̀kejì, ọ̀pọ̀ òyìnbó, gọ́và, èso mọ́ngòrò, ọsàn, àgbálùmọ́, ọ̀gẹ̀dẹ̀, ìbẹ́pẹ àti èso kaṣú. Ọ̀gbẹ́ni Fọláwẹ̀ Kúkú, kí ni ohun tí ìyàwó yóò jẹ nínú àwọn èso yìí, àti pé kí ni ohun tí wọn ò tiẹ̀ ní jẹ rárá rárá? Ah, ìmọ̀ wọn dọ́gba òye, bá fún ọ látẹ̀wọ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ ṣeun, ẹ ṣeun. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta. Yorùbá bọ̀ wọ́n ní tí alẹ́ bá ti lẹ́ àfọmọ ayò fáyò. Nílé yín, ìyáàfin Tẹjúmọ́lá Kúkú, tí alẹ́ bá ti lẹ́ tẹ́ ẹ fẹ́ fọmọ ayò fáyò, kí ni ohun tí baálé yín máa ń ṣe gbẹ̀yìn kí wọ́n tó lọ rè sùn? Ẹ má ṣe rú o, ẹ má ṣe rú o. Tọkọtaya Fọláwẹ̀ Kúkú ní ìfẹnukọnu, ẹ bá ń fún ọ ní àtẹ̀wọ́ tó rinlẹ̀ bí ọ̀wàrà òjò.
Ọmọ ìwé fẹ́ dàgbà.
Congratulations, hey, my darling, how are you? Pẹ̀lẹ́ ọkọ mi.
Yeah.
Ọ̀kàrí, ọ̀kàrí, ọ̀kàrí.
Ṣẹ́jú mi o.
Pẹ̀lẹ́.
Congratulations. Àjọ̀dún ayọ̀ fún ọ. Àjọ̀dún ayọ̀ fún ọ. Àjọ̀dún ayọ̀ fún ọ Tẹ́jú. Àjọ̀dún ayọ̀ fún ọ.
Mújọ, mújọ, mújọ.
Múso.
Mújọ, mújọ, mújọ.
Múso.
Kú eríire òní o. A kú eríire náà yóò bá wa kalẹ̀. Ẹ̀rí wọ́n ní àsọdánmọ́dán ní ìṣe àwọ̀ àsọdánmọ́dán. Asosùnmọ́sùn ní ìṣe àwọ̀ òṣòṣùmọ́sùn. Ẹ̀rí ẹ̀ ní ṣèyí láṣemọ́. Ẹ̀ ní fi ṣàṣemọ́ o. Ọdọọdún báyìí láàárọ̀ rógbó. Ẹ̀rí ẹ̀ ní fọwọ́ yín, ẹ̀ ní fi gbé àwọn ọmọ yín sí. Àwọn ọmọ náà ò ní gbé yín gbìn báyìí o. Ẹ máa wà pẹ́ títí láéláé. Ẹ̀yin tẹ́ láyé ẹ gbà o, ẹ̀yin ìyá mi ní èkó Jésù Olúwa wa. Àmín, àmín.
Àkànjí kówó pẹ́ fún rẹ̀. Èkè sódàgà tí ògo.
Àwọn wo ló láyé báyìí o?
Ní pàtó. Ọmọ àwọn tó láyé, àwọn ajíjáwé àti ajíwàgbò ni ẹ.
Kówó pé fún rẹ̀ ak ak. Ẹ anyway, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ara tó bá wọ Ọlọ́run ló máa ń fìyàn dá, ara rẹ̀ ní kọ́lọ́n fi wá dá o. Tẹjúmọ́lá, sórí tẹlifíṣàn tó ń gbé fún ẹ nínú ètò Túnmigbé yẹn, àjọ máa pín sí méjì ni o, àbí wàá kúkú yọ̀ǹda ẹ̀ fún wa?
Báyìí pìkẹ́ ẹ ṣe bí ẹni tó lẹ́rú ló lẹ́rù, ẹ̀yin lẹ́ni èmi, èmi dẹ̀ lèmi ní tẹlifíṣọ̀n. Ẹ ta ló wá lẹ́ni tó ní tẹlifíṣọ̀n gan?
Tẹ́jú, ọpọlọ ẹ pé púpọ̀. Anyway, má wọrí, sórí ẹ̀bùn mi ó tún tún dúró díẹ̀ ń bí.
Bẹ́ẹ̀ tí ń rí àrèmú ajẹran má jẹtànà, àwọ̀ṣọ má wọ̀ ti ṣì.
Lẹ́nu ẹ̀.
Bàbá ọkọ mi o.
Ó dà, ó dà, máa sanwó oríkì yẹn, máa sanwó oríkì Fọláwẹ̀ gbọ́dọ̀ wo bí o, máa sanwó oríkì yẹn, máa san, máa san.
Ẹ ṣé, mo dúpẹ́.
Kí ẹ̀kan máa wo bí o, my dear. Owó! Mo jẹ owó o. Máa jẹ owó ẹ̀, máa jẹ owó ẹ̀, máa jẹ owó ẹ̀.
Ẹ ṣé sá, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ pẹ̀lẹ́, Oyin.
Sá.
Lọ bá Arẹwà ní kíṣìn, ó ṣe ẹnu tó bọ̀.
Òrìṣà bíbọ̀.
Ìwọ ò mọ̀ pé gbogbo ìgbà tí èèyàn bá ti ń fi oúnjẹ sẹ́nu báyìí, ó ń bọ ẹnu nìyẹn.
Okay.
Bẹ́ẹ̀ ni, olúbọ̀bọ̀ tí rí bọ̀ bàbẹ́ bọ̀.
Pẹ̀lú mi, Tọ́lá ṣe é school.
Ìṣe mẹ́nu mẹ́nu.
Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ fún mi ní ìṣẹ́jú kan, mo fẹ́ bá Fọláwẹ̀ sọ̀rọ̀.
Ìṣẹ́jú kan péré.
Ìṣẹ́jú kan péré.
Ó pé tán o.
Ẹ pẹ̀lẹ́ pẹ́.
Pẹ̀lẹ́ aya mi, pẹ̀lẹ́, pẹ̀lẹ́ wà ní. Ee, bàbá ọkọ mi èkè tó dàgbà sí ògo. Ẹ jọ̀ọ́, ẹ yọ̀ǹda mi, ẹ jẹ́ sáré níyàwó yìí. A fẹ́ sọ̀rọ̀ kékeré kan.
It's okay. It's okay. It's okay. Hey. Hello, guys. Àkànjí kówó pé ní ẹ̀kọ́ tèmi. Ẹ ǹlẹ́, mo lè gba nọ́mbà yín?
Nọ́mbà èwo sà?
Phone number. Ẹ̀rín ló bẹ̀rẹ̀ nọ́mbà yín.
Ó ga o.
Kí ló múná wá?
Ọmọ Fọláwẹ̀ mi Ìṣọ̀lá, ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí, mo fẹ́ kó tẹ́tí gbọ́ dáadáa ni. Torí àwọn tí náírà ò bá ṣọ̀rẹ́ tó wa, wọ́n ń lọ sílùú òyìnbó láti lọ bímọ sí i. Lóòótọ́, mo mọ̀ pé àwọn ọmọ ẹ méjèèjì tó bí, iṣẹ́ abẹ òun ló fi bí wọn. Ṣùgbọ́n ó sàn ká rìn nígbà tí a ní ìgbàròkó, ká dẹ̀ fojú wa yìí ká fi wòran nígbà tí fìtílà ò tí ì wá pin. Ọ̀rọ̀ Yorùbá kan ni o, Ọlọ́run ní jẹ́ àríbi.
Àmín.
Ó ní ọlọ́mọ kan kò kúrò lágàn.
Ogún ọmọ ò tó Ọlọ́run pa lọ́jọ́ kan ṣoṣo.
Ẹ wò, mo jẹ́rìí Ọlọ́run tèmi dáadé, kò ní jẹ́ kí nǹkan kan ṣe àwọn tá a ti bí. Ṣé bí méjì lẹ́yìn náà bí?
Good, very good. Ọ̀rọ̀ ló sọ yẹn, ṣùgbọ́n èèyàn tún gbọ́dọ̀ bí méjì kó má lọ dègún ìdílé.
Tí ẹ bá bí kan sínsìn, ọkàn gbogbo wa balẹ̀. Ṣòro ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ yìí, màá fẹ́ kó fi sí ọwọ́ àlàáfíà ẹ̀ kó má bàa fi jẹun. Bígi bá dá, ẹyẹ á fò. Fọláwẹ̀, ọmọ mi ni. Ọmọ mi nìwọ náà. Àmọ́ kinní kan ni mo fẹ́ kó yé ẹ. Wípé ọkùnrin ò ní lárí tó yẹn rárá. Tí pressure bá fi lè pọ̀, á dọ́gba rẹ̀ síta ni.
Ẹ ṣé gan mọ́ mi.
Ah, dídé dídé díẹ̀.
Gbogbo ọ̀rọ̀ tí ẹ sọ fún mi ló wọ̀ mí létí. Àmọ́ tí n bá sọ pé mo fẹ́ bímọ mi sí, ọkọ mi ò ní gbà á.
Torí kí ni?
Ẹ wò ó sà, èmi ò gbà ọ́. Mi lè torí pé mo fẹ́ bímọ sí kí n fẹ́ mi ọmọ ọlọ́mọ kí n fi wéwu. Ṣé erégun yẹn á parun Tóyin bá ti bẹ̀rẹ̀ sí ní ṣàbíamọ. Ẹ fà wá sílẹ̀ bẹ́yẹn.
Fọláwẹ̀. Adìẹ ṣe wá yìí báyìí.
Wọn mọ̀ pé ó wí bẹ́ẹ̀ kọ́ mọ̀ pé kówó pé ò léyìn tí ègé rẹ̀ ní fi ń pa lantia ní mi dákẹ́ ẹnu mi.
Arẹwà, Arẹwà.
Èmi ní sàn.
Adìẹ ṣe wá di ní táwọn fàbí rọ́bà báyìí.
Adìẹ ìbílẹ̀ òun ni mo pa sà.
Kí ló dé?
Ẹ jèrè. Gbèsè ayé ẹ̀yin ò nítumọ̀ mọ́. Gbogbo ẹgbẹ́ rẹ̀ ni wọ́n ń bógún tí wọ́n ń pọgbọ̀n. Ó fà kékọ́rí, ó bí méjì ló bá sojú fúrú. Èmi ò sì pé mo rí. Ọ̀sẹ̀ tó kọjá yìí ló fagídí jáde nínú ọgbà yìí o pẹ̀lú ọmọ méjì. Aláìníròònú rẹ̀ wọlé pẹ̀lú ẹyọ kan. N ò tún bá rojọ́. Àfi bó ṣe dìjẹta ló bá tún fagídí bọ́ọ̀ta. Ọmọ dà, ajá ní gbólómọ̀ fún mi sè. Èmi náà wá rò pé béèrè àfin pegi àwọn dànù ni. Olóṣì rẹ̀ bímọ méjì, méjèèjì fò sánlẹ̀, wọ́n kú mọ́ lójú. Kí wọ́n á ní ìwúlò rẹ̀ mọ́ láyé nígbà tí ò lẹ̀ sódù, kò ní jẹ́lẹ́sìsì, kò ní lẹ́fọ́lùsàn, nítorí sọ de ìrònú àtànù o.
Máa lọ, máa lọ.
Kí n máa lọ.
Máa lọ. Ẹ máa jẹun lọ sí ìjà.
Tẹ́jú, ṣé bí mo ní kó sọ fún mọ́mì wípé a ti wà lójú ọ̀nà ni?
Mo ti sọ fún wọn, ó ṣàmọ̀ pé wọ́n gba ìwọ gbọ́ngbọ́n ju èmi ọmọ tí wọ́n bí lọ.
Ok, mo ti gbọ́. Hello mọ́mì. Ẹ ra mà. Ẹ wo, a ti wà lójú ọ̀nà. Ẹ wò, kí n má purọ́ mà, àṣẹ ìfẹ́ wọ mútọ̀ ni. Àṣẹfẹ́ máa bọ̀ ni. Ẹ ṣùgbọ́n ẹ má wọrí, bí afẹ́fẹ́ la ṣe máa kàn yín lára ń sìn. Ẹja tútù lèmi máa jẹ o. Ẹ all right ma.
Dádì, ìrọ̀lẹ́ ní ká wá gbé mi lọ́dọ̀ girama o.
Mo ti gbọ́, omi darí lè yan ká.
Dádì, ẹ dẹ̀ jẹ́ ká mú Débì lọ, ṣe bá máa dé mọ́ta ní sóòkò ní wọlé sọ́dọ̀ girama.
Torí pé ọ̀nà fẹ́ lòde ló ṣe ń gbó báyà bí? Ló ṣe ń gbó lòun ranjú lòun yà wọ́n yìí. Ó yá, wọ mútọ̀.
Olúwa mi, ṣé ẹ ti ń lọ nu? Àwọn mí náà ń tẹ̀lé yín.
Ṣé kí n má tẹ̀lé
Àti ọ̀rẹ́ mi Débì. Ẹ má pè á múlé lọ.
Ọ̀rà.
Àwọn múlé lọ.
Ẹ ṣí wálẹ̀ o.
Hello. Hello. Ẹ ǹlẹ́ o. Adúpẹ́. Ẹ Ọ̀túnba náà ló sọ̀rọ̀. Ẹ ẹ ẹ níbo?
Kí nìyẹn?
Níbo? Níbo ni?
Kí ló dé?
Èmi náà ń bọ̀ sí, mò ń bọ̀ lọ́sibítù.
Kí ló ṣẹlẹ̀?
Mò ń bọ̀, I'm on my way.
Kí ni? Hospital, kí ló ṣẹlẹ̀ hospital?
Fọláwẹ̀.
Fún kí ni ṣe Fọláwẹ̀?
Ìyàwó ẹ̀.
Ẹ
àtàwọn ọmọ. Wọn ní accident.
Ọ̀nà dà, ẹ fojú yín méjì. Mi ò rí wọn, wọn jẹ́ rí wọn.
Ọ̀túnba, Fọláwẹ̀ ti lajú.
Mo dúpẹ́ o.
Ó ṣojo ni, kò farapa púpọ̀. Tẹ́jú kàn fi bí ẹsẹ̀ pa díẹ̀ ni.
Má ṣe o.
Tọ́lá ṣe forí gbá nǹkan, ṣùgbọ́n a ti ṣe x-ray ẹ̀, kò ní sí ìyọnu.
Ẹ ṣé, ọpẹ́ ní fọ́lọ́run.
Ṣùgbọ́n
Kí ló dé?
Pẹ̀lúmi ti kú.
Dókítà, Pẹ̀lúmi kú. Pẹ̀lúmi ti kú.
Ẹ tètè sọ fún Fọláwẹ̀ kó ṣaragírí, kó ba lè fìfẹ́ sọ fún ìyàwó ẹ̀ pé kó má bàrà jẹ́ púpọ̀.
Ẹ ṣé, ẹ ṣé dókítà, ẹ ṣé o.
Okay, let's go. Let's go.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Dr. Lékè ní ojú ló ní pé ò farapa púpọ̀. Wọ́n ní Tẹ́jú ń tiẹ̀, wọ́n lòun fẹsẹ̀ ṣèṣe. Àmọ́ Tọ́lá ṣe forí gbá. Wọ́n ti ṣe x-ray ẹ̀, kò sí wàhálà kankan.
Mo dúpẹ́. Daddy, Pẹ̀lúmi ńkọ́?
Sórí àlàáfíà tiẹ̀ àtàwọn tó kù, òun ló ṣe pàtàkì níbi tọ́rọ̀ dé dúró yìí. Kó ṣara ẹ gírí ni o, kò dẹ̀ ṣe bí ọkùnrin. Fọláwẹ̀, Pẹ̀lúmi ti ṣaláìsí.
Doctor, doctor, ẹ gbọ́, Pẹ̀lúmi ti kú.
Tòótọ́ ni o.
Doctor, ṣé ẹ rántí nǹkan tẹ́ ẹ sọ fún mi nígbà tá a ríra gbẹ̀yìn?
Bàbá ọmọge, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ọmọ wa. Àwọn ọmọ náà wọ́n á tó wa, wọ́n á jù wá lọ. Wọ́n kú ti di géńdé ńsìn. Iṣẹ́ abẹ méjì la ti ṣe fún ìyàwó yín. Àwọn ewu tí a dẹ̀ là kọjá nígbà yẹn ó wà ní àkọsílẹ̀ ilé ìwòsàn. Ìgbàlà ẹ̀mí wọn dàbí ẹni la iná kọjá ni. Ṣùgbọ́n Ọlọ́run fún wa ṣe nígbà yẹn. Nínú àwọn iṣẹ́ abẹ yẹn, àwọn agbègbè mákàn inú wọn ni a ṣiṣẹ́ dé ká lè gbóhùn ìyá, ká lè gbóhùn ọmọ. Ìyàwó yín tí wọ́n ń sọ fún mi pé ẹ tún fẹ́ káwọn lóyún sí. Eléyìí léwu o. Ìyàwó yín ò gbọdọ̀ gbìyànjú àti lóyún mìíràn mọ́. Àfi tí ẹ bá fẹ́ sọ ẹ̀mí ẹ̀ di ayọ̀ ọlọ́pọ́n. Èyí jẹ, èyí ò jẹ. Mo rántí, ṣùgbọ́n kò sẹ́jọ́ ta fẹ́ bọ́lọ́run rò.
Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Ta ló sọ pé kò sẹ́jọ́ ta fẹ́ bọ́ lọ́run?
Fọláwẹ̀, kò sí ẹjọ́ tí lè fẹ́ bọ́ lọ́run.
Ó wà! Ó wà! Fọláwẹ̀, ó wà! Yé Fọláwẹ̀! Dádì, ẹ dúró. Ọlọ́run tó fún mi ní ọmọ méjì. Ẹyọ kan kú, dádì. Tó yẹ pé gbogbo ayé ló sọ fún mi pé méjì ò tó, mo dẹ̀ ro títò mi. Ó tún wá pa ẹyọ kan. Iṣẹ́ abẹ náà dẹ̀ fi gbé méjèèjì jáde. Ṣé tó pọ̀ tí mọ̀ pé mi lè pè ń lẹ́jọ́ àbí?
Fọláwẹ̀, má sọ̀rọ̀ àlùfàǹṣá sọ́lọ́run.
Ìwà àlùfàǹṣá tó wù sí mi ńkọ́? Dádì, ìwà àlùfàǹṣá tó wù sí mi ńkọ́? Ìkà ló ṣe fún mi Ọlọ́run. Ó dà, kí ni mo bí pẹ̀lú mi sí?
Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló gbà.
Àwọn kan ló gbà, òun kan ló gbà, ìkà ló ṣe fún mi. Nígbà tó mọ̀ pé kò ní tẹ́gbẹ́, kí ló dé tó jẹ́ kí n bí? Nígbà tó mọ̀ pé kò ní tọ́gbà, kí ló dé tó jẹ́ kó wá sílé ayé? Táwọn dókítà dẹ̀ ni mi lè bí mi. Ọlọ́run á pa pẹ̀lú mi. Ìkà ló ṣe fún mi o. Ìkà ló ṣe fún mi. Ẹ̀ṣẹ̀ kí ni mo ṣẹ̀ tó ṣe pa mí lọ́mọ? Tẹ́mi bá tiẹ̀ wá ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kí lọmọ kékeré ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo lọmọ yẹn fẹ́ ṣẹ̀ tó fi jẹ́ pé ó fi lè jẹ̀bi ikú? Ìkà náà, ìkà ló ṣe fún mi. Ìkà náà, kí lélẹ̀?
Ọlọ́run ni olùwòsàn.
Ọlọ́run tó olùwòsàn. Ọlọ́run tó pọ̀ Tèmi lórí wòsàn, Ọlọ́run ṣe olùwòsàn. Ọlọ́run ṣe olùwòsàn. Kò ṣe olùwòsàn.
Nurse! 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 Ẹ bá mi mú wọn dání.
Ìkà ló ṣe fún mi. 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 Ẹwọ Fọláwẹ̀. Ọ̀pá Fọláwẹ̀ mi. Ọ̀pá ọmọ mi. Ọ̀pá ọmọ mi.
Fọláwẹ̀. Má ṣe báyìí o, má ṣe báyìí o. Dókítà, ẹ gbà mí. Ẹ gbà mí.
Yeah.
Fọláwẹ̀. Fọláwẹ̀.
Dr. Tomilola Raymond. Àfijọ́ oníṣègùn tí ń fa abẹ́rẹ́ ta yín. Kí ló wá dé tí ẹ̀kẹ́ òbọ̀ rẹ̀ ṣe rìn báyìí? Àbí mo ti ṣe ni?
Ṣẹ̀mí kẹ̀. Ìkan nínú àwọn board of directors wa mà ní.
Kí ló ṣe?
Ọmọ ọmọ ẹ̀ ló ṣaláìsí.
Kọ́lọ̀ ń bá wa tẹ sáfẹ́fẹ́ rere. Àwa tó dẹ̀ kú náà, kọ́lọ̀ máa dáàbò ẹ̀ bò wá.
Wo, o ò lè mọ bí ikú ọmọ yẹn ṣe dùn mí tó. Client mi làwọn ẹbí ọmọ tí mò ń sọ yìí. Ọ̀bẹ dẹ̀ la fi gbẹ̀bí ọmọ tó ṣaláìsí yìí. Ìyá ò gbọ́dọ̀ dábàá àti bímọ mi mọ́. Nínú méjì kùkùn.
Ó mà ṣe o.
Ọmọ tó wá kú yìí ti pleasant jù. In fact, mo ń wa ẹkún mu ni nígbà tí ọmọ yẹn dákẹ́.
Ó le tó yẹn ni.
Kódà, ó le jù bẹ́ẹ̀ lọ. Àwọn òbí ọmọ yìí tí wàá ṣe èèyàn.
Má bà wọn kẹ́dùn mọ́. Ṣé èmi gan ṣàánú wọn láìsí mọ̀ wọn tẹ́lẹ̀?
Dẹ̀ máa wo o, hospital ọ̀dọ̀ ẹni mo fẹ́ transfer ọmọ yẹn sí torí pórí ló fi gbálẹ̀.
Orí. Anyway, ibi tẹ́lẹ̀kùn tí ń sankún, òun làláyọ̀ tí ń yọ. Bọ̀dé ti gbà láti wálé fún introduction wa.
Eh? Congratulations. A kú oríire o. O ò gbọ́dọ̀ tún jẹ́ kó bọ́mọ ẹ lọ́wọ́ lọ́tẹ̀ yìí o.
Bọ́kẹ̀ tí pé ń tìrán ní báyìí o. Airport ni mò ń lọ báyìí. Ó ti dé láti US láàárọ̀ yìí. Ká ní kò ṣe ìwé tí mo fẹ́ drop fún ẹni, màá ti lọ síbẹ̀. Jóná. Ó dà pé òun náà ló ń pè mí. Ẹ lọ ọkọ mi. Má bínú náà. Wo, inú hold up ni mo wà báyìí. Màá dọ́dọ̀ ẹ̀ láìpẹ́ ṣùgbọ́n. Màá dọ́dọ̀ ẹ̀ náà. All right, dear. Take care. Wo, Tómi, ìlọ ti yá.
Dókítà, dókítà, ọmọbìnrin yẹn mà ti tají.
Ta ni?
Pẹ̀lú mi ni, ńṣe ló sin já sáyé.
Unbelievable. Ẹ́ ọ̀rẹ́, jọ fún mi ìṣẹ́jú kan, mò ń bọ̀.
Tómi, Tómi, ó jẹ́ wá gbàgbé ẹ lọ́wọ́ mi.
Badmus.
Sir.
Ìwọ ló sọ pé ọmọ ọlọ́mọ kú tó sì wà láàyè. Ó fẹ́ kó bá lé ìwòsàn yìí.
Ẹ wo ọ̀gá, ẹ wò, kò yé mi náà o. Kì í ṣe ojú èmi náà, ẹ ṣàjà gbà pé iṣẹ́ Ọlọ́run ni.
Will you shut up? Kí ló tiẹ̀ wá débẹ̀ náà? Mo assign ẹ síbẹ̀ ni.
I'm very sorry, sir.
Please, kó wájú mi, kó wájú mi, kó wájú mi.
Ọ̀rọ̀ yìí gbà sùúrù sá. Ṣé rí ọmọbìnrin tí à ń sọ yìí? Ọlọ́wọ́ idán ni. Tó bá fọwọ́ kan òkú, á jí dìde. Hospital ọ̀dọ̀ ẹ̀ la máa transfer pẹ̀lú mi lọ.
Àdàfún ó yá.
Ṣùgbọ́n o, ẹ ní láti bẹ́ẹ̀ ni o, toró ń lọ síbì kan tó ní ṣe pẹ̀lú ìgbésí ayé ẹ̀.
Ṣé bó wà ń ta?
Ó wà ń ta.
Ìgbà tẹ́ tí mo pógun ẹlẹ́bẹ̀ yẹn ẹ bá ti pè wá.
Wo ọmọ mi, àwọn òbí tiẹ̀ náà ní fojú sunkún ẹ̀.
Àmín.
Ní agbára Ọlọ́run, wọn ò ní kanlẹ̀kùn bànújẹ́ ńlẹ̀ yín.
Àmín.
Ọlọ́run ti ṣíjú àánú wò wá, ọmọ wa tó kú, Ọlọ́run ti bá wa tají.
Ah, ẹ kú oríire sà.
Ó ṣe, ìwọ ló wá máa jẹ́ kó rere yẹn délẹ̀. Ẹ̀ nítorí pé wọ́n máa transfer ọmọ yẹn lọ sí hospital ọdún ẹ̀ ń sìn fún operation. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé ìwọ lẹni tí Ọlọ́run fi iṣẹ́ yẹn rán ju àwọn yòókù ẹ lọ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run wá lọ bá a ṣe.
Dádì, kò lè ṣeé ṣe sà.
Ah, má sọ bẹ́ẹ̀ o.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run mọ́ mi, ṣàánú mi, jẹ́ kó ṣeé ṣe jọ̀ọ́.
Ẹ wò mọ́ mi, ó níbi tí mò ń lọ nísìnyí. Mo kàn ní kò ní dáa kí n má rí tó mi kí n tó máa lọ ni.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́ má ṣe bẹ́ẹ̀ torí Ọlọ́run, ṣíjú àánú wò wá.
Àǹtí, wọ́n ní ọwọ́ yín ni Ọlọ́run fi ẹ̀mí ẹ̀gbọ́n mi sí. Ẹ jọ̀ọ́ mà, ẹ má jẹ́ kó bọ́ fọ́ ẹ jọ̀ọ́. Ọpọlọ tọ́lọ́run fún yín tẹ́ fi dẹni àpèsìn, Ọlọ́run ò ní gbà padà. Ẹ jọ̀ọ́ mà, ẹ ṣàánú wa. Ẹ̀yin náà ló wá bẹ, ẹ jọ̀ọ́ mà.
Níbo lọmọ náà wà?
Ó wà nílé.
Ọmọ ènìyàn ọ̀pọ̀ gan-an ló ti ẹ̀rọ wípé kì í ṣe Ọlọ́run tí ó dá wa ló dá àwọn náà. Wọn ò fìgbà kankan rò wípé a lọ́pọlọ tàbí lérò rárá. Èmi ò mọ àǹfààní oúnjẹ tí ẹ̀ ń fún mi jẹ àti ìfẹ́ tí ẹ ní sí mi tí mi ò fi wúlò fún yín. Ọlọ́run fi hàn mí wípé ìjàmbá ọkọ̀ máa ṣẹlẹ̀. Mo ké títí, mo pariwo títí. Gbígbó ni wọ́n kà á kún. Mo tomijé lójú jáde. Wọ́n ní Debbie ń sunkún torí àwọn ò fẹ́ mú mi jáde. Ọ̀gá mi kó ìfura dànù bíi pàǹtí. Bẹ́ẹ̀ ìfura sì lògùn àgbà.
Oríṣiríṣi màá ló dẹ̀ ṣẹlẹ̀ lọ́sítà wa ìkẹ́.
Èwo la tún rí gbọ́ o?
Ṣé bí Dr. Badmus ni aṣìwèrè tó lọ́mọ kú, tọmọlọ́mọ ò dẹ̀ kú.
Ẹ ṣèbúdè ti sọ pé ṣé ọwọ́ Ọlọ́run ni.
Ní kí ni ẹ̀yin ò ṣe má pàfin ládùú bí àrùn mú àbí kankan ní fẹ́ sọ pé òun pé Dr. Badmus kò mọṣẹ́ ni. Bẹ́ẹ̀ ni mo sọ, kò mọṣẹ́, ẹ tí ẹ̀rọ mi sí lásán ni.
Ìwọ dẹ̀ ló mọ̀ yẹn o. Dr. Badmus yẹn mọ iṣẹ́. Ọ̀gá wa yẹn máa ń tọ́.
Mo rò pé nǹkan jẹun lórí ẹ̀. Ẹ níṣẹ́ ni ẹ rí ẹjọ́ mi rò mọ́ lẹ́yìn ẹjọ́ ẹlẹ́jọ́. Iṣẹ́ òde káyín lára ni. Tó bá pẹ́ jẹ́ káyín lára ẹ̀ ní rẹ́jọ́ ẹlẹ́jọ́ rò. Ẹjọ́ yín kọ́ tó bá ń ṣe nǹkan tó disappoint olúwẹ̀ náà. Ẹ gbá bí iṣẹ́ yín lọ́jọ́.
Olúwa mi o! Olúwa mi o! Ah! Olúwa mi o! Ẹ bọ̀ bọ̀. Ah! Mọ̀mọ́! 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 Olúwa mi ti o! Ah! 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 Olúwa mi! Olúwa mi! Ẹ káàbọ̀. Ẹ lẹ̀. Ẹ̀yin ọmọ yìí. Ẹ mọ̀mọ́. Mọ́ mi. Ẹ lẹ̀. Pẹ̀lú mi. Pẹ̀lú mi. Ẹ lẹ̀. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Tán.
Ẹ olúwa mi.
Sa sán.
Bàbá ẹ̀yin kọ́ ẹ̀.
Sanyẹ̀rì.
Ìbá yín 100 million.
Sán.
Ìbá yín 1,000 millions. Mo júbà yín.
Ẹ kú ìtọ́jú ilé.
Ìtọ́jú ni.
Ṣé kò sí ọ̀nà?
Ọlọ́run ò jẹ́.
Àdúpẹ́.
Inú mi dùn torí pé ó wu Ọlọ́run kí n padà wá sínú ilé, torí tí kò bá wù ú.
Adúpẹ́, òwú náà ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kò tí ẹ gbọ́dọ̀ mọ̀ wù ú. Kí lẹ̀ ń sọ yìí? Kò gbọ́dọ̀ mọ̀ wù Ọlọ́run. Ṣe rí báyé bá ń kọjá lọ báyìí, Bọ́ọ̀nù náà ń kọjá lọ díẹ̀ náà ọ̀rọ̀ Ọlọ́run ní lọ láìsẹ̀.
Ó máa ń kọ́ ti Bible mà nìyẹn.
Ọlọ́run kò tiẹ̀, Ọlọ́run kò tiẹ̀, Ọlọ́run kò tiẹ̀. Ẹ ti kọ́ mi gbogbo rẹ̀. Ẹ kúrin gbébi pa mi o. Ah, ibi pa mí mọ̀mọ́. Òun rèé, dẹ́bìtì ló fi ebi pa mí.
Ẹ kí ló porúkọ ẹ?
Dẹ́bìtì.
Sanyẹ̀rì. Dẹ́bì.
Dẹ́.
Dẹ́bì.
Dẹ́bì.
Tó rájà máa ń bínú o.
Yóò dáa fún yín. Sẹ́ni olóòwe fi pa mí, èmi àti ẹ̀ lájọ́ máa ń jẹun lẹ́nu géètì.
So gbogbo oúnjẹ tí ó máa ń sọnù yẹn tó máa ń dínkù yẹn wọ́n ló ń jẹ.
Ah, ọ̀rẹ́ mi ni.
Àbájọ tó lè ṣe ní pọ́n.
Wẹ́lẹ̀.
Ìsìn tẹ̀sẹ̀ tí wàá padà wálé ńsìn, ẹ máa róúnjẹ jẹ.
Oúnjẹ dé, oúnjẹ dé. Ẹ̀rí ìdílé aláyọ̀. Kẹ́ẹ̀tì ẹ̀ equipment èmi náà sínú family. Ẹ bọ́ rẹ̀ wá wá, ẹ mọ́ rẹ̀ wá wá. Ẹ mú òun wá.
Ẹ bá mi mójútó pẹ̀lú mi o, kẹ́rí pé ó ń lo àwọn oògùn ẹ̀ déédéé. Àwọn mọ́mì ẹ̀ àti Tọ́lá ṣe ń kọ́.
Ẹ wo, in fact, ó dá mi lójú pé ọ̀rọ̀ yìí náà wọ́n máa sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ti ń ṣáà ní pé tí ẹ bá ti ń rántí wọn, ẹ máa ṣàmì, torí ìṣẹ́jú ìṣẹ́jú náà fi ń ṣe àdúrà fẹ́yìn àti Dr. Reluwa.
Tí ẹ bá ti wá ń ṣàdúrà, ẹ má jẹ́ ká gbàgbé oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, oníṣègùn tó ju oníṣègùn lọ.
Ẹ à ní gbàgbé, ẹ ṣé gan. Doctor, ẹ Dr. Ọrẹolúwa ńkọ́, ṣàlàáfíà náà wà?
Ọ̀rẹ́ ò sí lálàáfíà o.
Kí ló ṣe?
Ó pàdánù relationship ọdún 2 nígbà tó kùnà láti lọ bá ọkọ ẹ̀ nígbà ìṣẹ̀lẹ̀ ọjọ́sí. Operation pẹ̀lú mi. Mi kò fẹ́ sọ fún yín ni, òní ẹkún, ọlá ẹ̀rín ló fi ń ṣayé ń sìn.
Yeah, that's pathetic. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè fún mi ní phone number?
Why not?
Kí ló tún wá fa ojú báyìí?
Ojú ohun tí mo mọ̀ jẹ náà ló yọ mi. Ọ̀rọ̀ tá à ń jẹ lẹ́nu tí kò kùnà, òun náà ló sọ mí dàpọ̀ àkànṣe.
Ṣé mo nǹkan? Ojoojúmọ́ ni máa ń ronú bí tó ti rọ́pọlọ tó fi ń ṣiṣẹ́ yẹn, torí o máa ń wà bí ẹni tí ò lérò lórí rárá.
Má bínú, mo mọ̀ pé mo jẹ̀bi ṣùgbọ́n.
Ṣùgbọ́n kí ni? Ṣùgbọ́n kí ni? Ta ló rò bó wáyé ìranù? Mi wálé láti onídìí Amẹ́ríkà láti wá ṣe introduction, torí pé igbe mi ò ní kan ṣe ló ń ké kiri láì mọ̀ pé ò tí ì ṣetán àti pín àgbẹ̀ lágbèrè.
Ah, èmi Ọlọ́run má rí mi Bọ̀dé.
Ọlọ́run ò rí ẹ, Ọlọ́run ò rí ẹ rárá, torí pé Ọlọ́run kì í rí ẹ̀ṣẹ̀. Ó gbọ́, any operation, ọ̀la delivery, ọ̀túnla meeting, ìyẹn ló ń bá kiri. Ṣé òun nìkan ló ń ṣiṣẹ́ yẹn ni? Anyway, ṣé mo mọ̀ràn tí máa gbà ẹ́? Lọ mú kan náà àwọn oníwárápá tó ti wòsàn yẹn kó lọ fi ṣọkọ.
Bọ̀dé, ọ̀rọ̀ òṣù wo ló ń sọ lẹ́nu iná?
Mi gbé, èmi ń sọ̀rọ̀ òṣì. Èmi máa ní, èmi Bọ̀dé, ṣòro bí kan náà àwọn ẹ̀gbọ́n ẹ tó gbé yẹ̀pẹ̀ sórí tó lóun pè lọ́pọlọ yẹn ló pè mí ló sọ pé mi sọ̀rọ̀ òṣì.
Ẹ o, wọ́n bọ́ àwọn ẹ̀gbọ́n mi ṣó ti gbọ́ tó pọ̀ láwọn tiẹ̀ náà.
Èmi láwọn tèmi. Oh, that's right.
Kò ṣe gbogbo ẹni tó wá dùnú náà lórí. Kò dẹ̀ ṣe gbogbo ẹni tó jẹ̀bi ìbànújẹ́ ló ń káwọ́ lórí. Ọ̀rọ̀ iṣẹ́ mi náà ló ti ń dá wàhálà sílẹ̀ láàrin wa látẹ̀yìn wa. Mo lálàá, mo lórúkà lọ́wọ́ mi. Ṣùgbọ́n báyìí, mo mọ̀ wípé ọkọ mi ò tí dé èbúté. Daddy pẹ̀lú mi, inú mi dùn. Yes. Nítorí nǹkan tó jẹ́ ìbànújẹ́ fèmí ló jẹ́ dùnú lọ́dọ̀ tẹ̀yin. I am happy pẹ̀lú mi is alive.
Ìyẹn náà tó láti compensate mi. Nítorí tí ó bá jẹ́ yẹn ni, ìyà méjì ni ò bá jẹ mí. Màá pàdánù ọkọ tó yẹ kí n fẹ́. Màá tún wá pàdánù ẹ̀mí tí mo torí ẹ̀ pàdánù ọkọ tó yẹ kí n fẹ́. Ó ṣeé ṣe kórìí mi ti yí báyìí. Uncle, ẹ jọ̀ọ́, ṣé mo lè tọrọ nǹkan kan lọ́wọ́ yín?
Kí ni ẹ̀?
Ẹ jọ̀ọ́, ṣé ó ṣeé ṣe Fèmí àti Pẹ̀lúmi láti di koríkósùn? Kí igi tí mo torí ẹ̀ gbòdì kó lè máa súná fún mi yá.
Igi ta torí ẹ̀gbọ́n di ó sùnà fún níyàwó. Ẹni tọkàn torí ẹ pa mí tì. Ó yẹ kó fìfẹ́ yẹn hàn sí mi yéye o. Pẹ̀lú mi pẹ̀lú mi o nínú ohun gbogbo. Ọ̀rọ̀ ilé ayé gbẹ̀gẹ́ ọ̀rẹ́ mi. Kó má má yẹ ní kankan rárá àǹtí mi. Ìdùnnú ńlá lèyí má tiẹ̀ jẹ́. Èmi ni mo rà á padà ó ṣe bàbá o. Pẹ̀lú mi pẹ̀lú mi pẹ̀lú mi o. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ọ̀rẹ́ mi o. Ní orúkọ tí a sọ ẹ́. Ìrònú kò sí fún ọ̀rọ̀ rà pẹ̀lú mi. Ìdùnnú ńlá lèyí jẹ́ fún mi, ó ṣe bàbá o. Ẹ̀rín ńlá lèyí jẹ́ fún mi, ó ṣe bàbá o. Ayọ̀ ńlá lèyí jẹ́ fún mi, ẹ ṣé gidi gan. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, ọ̀rẹ́ Olúwa máa ló pẹ̀lú mi, ẹ ṣé gidi gan.
Pẹ̀lú mi.
Ọ̀rẹ́ Olúwa láyọ̀ mi, ọ̀rẹ́ Olúwa máa ló múnú mi.
Àǹtí Ọrẹ, mo ti yó, mo fẹ́ sùn.
Àǹtí orí mi ti yó, mo fẹ́ sùn. Ẹ gbà mí. Láìkú mi, lọmọ mi ń fi ọrẹ ṣe rọrùn.
Dáhùn, mo ní ọ̀rọ̀ tó kan wo ló ń sọ lẹ́nu yìí. Gbogbo wa la mọ̀ pé ọrẹ ni Ọlọ́run ń lò láti gba ẹ̀mí Pẹ̀lúmi là. A sì ń fàmì moore hàn sí i. Mo ní kó gbowó, ó lóun ò gbowó. Mo tún sọ fún yín pé ṣé ó máa dá ilé iṣẹ́ ìwòsàn sílẹ̀, olókù díẹ̀. Ẹ ṣé odindi ọmọ ló wá fẹ́ fi tù ú lójú nítorí pé ó pàdánù ọkọ àfẹ́sọ́nà ẹ̀? Dáhùn, àbúmọ̀ wípé iṣẹ́ tí wọ́n ti ń fi ọpọlọ ta kàngbọ̀n ló ń ṣe. Wàá di gómìnà lẹ́yìn wọ́ọ̀la, wàá dé ààrẹ orílẹ̀-èdè yìí. Nígbà tí o bá wá ń ti ìwò yìí tó bá ti ń dalé ẹ̀rú, àǹfààní wo ló wà ń bẹ̀?
Ẹ wò daddy, ẹ mọ impact ọ̀rọ̀ tí mò ń sọ nígbèsí ayé ọmọbìnrin ni o. Ṣé rí tẹ́ bá rí bó ṣe ń bá mi sọ̀rọ̀, tẹ́ bá rí bó ṣe ń bá mi sọ̀rọ̀, ẹ ní kí n fi Pẹ̀lú mi sílẹ̀ kó lọ́ọ́ má bàa gbé.
Torí kí ni? Nínú ọmọ mélòó? Àbí o mọ ọ̀rọ̀ kàtìkàtì tó ti sọ jáde lẹ́nu ni?
Ilé tí òjò ló fẹ́ dàlù yìí o. Ìyàwó àwa ọmọdé school. Ọ̀rẹ́ àti gbé pẹ̀lú mi lọ, àfitọ́lá ṣe nìkan sílẹ̀.
Ìyẹn nìkan ni ò dáa.
Kí ló wá dánú gbogbo ọ̀rọ̀ tó ti sọ́lẹ̀ látàrọ̀ sí? Sọ fún mi náà, kí ló dánú ẹ̀? Kàkà kó gbàdúrà sọ́lọ́run kọ́lọ́run fóun lọ́kọ tiẹ̀. Èwo làbọ̀rọ̀ sí ìzọ ọmọ tèmi títí tó máa fi rọ́kọ fẹ́?
Mo ti gbọ́, màá ṣàtúnṣe.
Ní kíákíá ni pàápàá, kó má jẹ́ kó pẹ́, kó dẹ̀ fi ọpọlọ kó fi wá ẹ.
O ò fi ọpọlọ wo ìwà ilé rárá o. Ó pọ̀ jù látẹnu mi sí ẹ.
Rárá ọkọ mi, ó kàn ṣe àjèjì sétí mi ni nígbà tó ṣe pé o ò sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí mi látìgbà tó ti fẹ́ mi.
A jẹ́ pé ìwọ náà hu irú àìrí látìgbà tí mo ti fẹ́.
Ó dá má bínú ọkọ mi. Eré kògiri ilé wa má lànà lèmi náà sá. Ó kúkú mọ̀ pé látìgbà tí Ọlọ́run ti fi ẹ́ Ṣadé orí mi, ọ̀rọ̀ ò lè jẹ́ yé lọ́dọ̀ ẹ̀, kọ́rọ̀ jẹ́ bí lọ́dọ̀ mi. Ohun kan ni bí ọ̀rọ̀ àwọn àgbà. Eré kínú má bí ẹni mò ń sá ló jẹ́ kí n lọ fẹjọ́ ẹ̀sùn Ọ̀túnba. Àti pé ó di dandan kí òye baálé ilé kó pọ̀ ju tìyàwó ilé lọ. Ó dá má bínú ọkọ mi. Rẹ́rìn sí mi kò fà mí mọ́ra. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ wípé ìdùnnú títí ẹ, òun láyọ̀ ti gbogbo apáta nínú ilé. Ó ṣe.
Pẹ̀lú mi, ṣé kò sí tó túraká? Dúró. Ṣé o mọ̀ pé wọ́n ní African Queen ṣá?
Ẹ sà, èmi ni African Prince.
Ẹ ó ti tó three face. Ìwọ má wulẹ̀ tí ìbẹ̀rẹ̀ concert tiẹ̀, ṣé o gbọ́? Ẹ má kàn ju èmi fúnra mi ní màá lọ ra instrument fún ẹ tó máa bẹ̀rẹ̀ iṣẹ́. Òun ní African Prince. Èso tí ẹ̀rọ mọ̀ yìí. Ṣùgbọ́n pẹ̀lú mi, nǹkan kan ṣe ẹ́. Bóyá jẹ́wọ́ fún dáàdì, sọ fún mi kí ló ṣe.
Daddy, àǹtí ọ̀rẹ́ wá sílé wa ní ìjẹta. Wọ́n ní pé kí n tẹ̀lé àwọn lọ sílé. Mo wá ní pé rárá, ní pé mo fẹ́ ṣe lesson àti wípé ó máa tó 2 hours ká tó ṣe tán.
Good.
Wọ́n ní tó bá jẹ́ 5 hours ni a máa lò, pé àwọn máa dúró. Àánú wọn wá ṣe mí. Mo wá jẹ́wọ́ gbogbo nǹkan tí grandpa sọ fún mi fún wọn.
Ah, that's bad. Ẹ kí ló tó jẹ́wọ́ fún un? Bá ti má sọ fún un náà.
Daddy, ṣe bẹ́ẹ̀ náà ní ká máa purọ́ mọ́. Mo sọ fún wọn pé grandpa ní wọn ò gbọ́dọ̀ gbé mi wá sílé wa mọ́, pé mi ò dẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé wọn lọ sílé wọn mọ́. Mo wá sọ fún wọn pé Ọlọ́run máa pèsè ọkọ tí wọ́n fún wọn.
God.
Mo tún sọ pé
Wọ́n ó ti tó, ó ti tó, ó ti tó ṣùgbọ́n ó ti tó, má wọ̀rẹ́.
wọ́n tún wá padà wá lónìí. Wọ́n náà wá dágbére fún mi pé àwọn ń padà lọ sí Amẹ́ríkà. Wọ́n lé mi nìdùnnú àwọn, àwọn ò dẹ̀ ní rí mi mọ́. Wọ́n wá bú sẹ́kún.
Ó ti tó ṣùgbọ́n. Àwọn nǹkan tá a máa ṣe sí. All right?
Kí n dúró. Nígbà tó lórúkà ti gbòrúkà, tó àwé mi ti dòfo, kí ni mo fẹ́ máa dúró mú?
Ẹ wò, mi dẹ̀ fẹ́ kẹ́ rí ọ̀rọ̀ ibi àfibíṣó lórí. Torí mo gbìyànjú láti rí pé mo ṣe gbogbo nǹkan tẹ́ fẹ́, ṣùgbọ́n ó nira. Ó ti ń di wàhálà nílé mi, especially láàárín mi àti ìyàwó mi.
And I love my wife so much. Mi ì fẹ́ nǹkan tó máa bànújẹ́. Doctor, ẹ̀ kí ni? Kí ló ṣe ń tẹ̀ ń sunkún?
Ẹni kí ló ń pa mí lẹ́kún? Èmi náà ń dúró dọjọ́ tí màá rí ọkùnrin kan tó máa dúró síwájú obìnrin mi, tó máa sọ pé òun nífẹ̀ẹ́ mi, tó máa ní pé òun ò fẹ́ bànújẹ́ fún mi. Tẹ́ bá délé, ẹ bá mi kí Tẹ́jú, ẹni mo ló kú oríire. Ó dá mi lójú pé ìyẹ́ kìíní nígbà tí Ọlọ́run dá àwọn angels ẹ̀ ló lò fún yín, and that is why you are so caring, loving, steadfast and tempting. Mo dẹ̀ mọ̀ wípé ọjọ́ kan náà lọ́lọ́run dá èmi, ẹ̀yin àti Tẹ́jú. Ó wá fi yín sọ́nà jíjìn. Ó lẹ́ni tó bá kọ́kọ́ rí yín, òun ló lọ́kọ. Àwa méjèèjì wá bẹ̀rẹ̀ eré ìje. Èmi wá rí ilé ọpọlọ nílẹ̀. Mo yà, mo gbọ́pọlọ kí n lè máa fi ṣọmọ aráyé lóore. Kí n tó dé, Tẹ́jú ti gbọ́kọ. Mo wá bẹ̀rẹ̀ sí ní búra mi fún òmùgọ̀ tí mo wù. Láì mọ̀ wípé lọ́jọ́ kan ọpọlọ tí mo gbà yìí ó ń bọ̀ wá wúlò fún ọmọ ọkọ mi tó gbà mọ́ mi lọ́wọ́. Fọláwẹ̀, you are a dream come true.
Pẹ̀lúmi, Pẹ̀lúmi, Tọ́láṣe, Tọ́láṣe, bóyá ẹ wá lọ jẹun, ẹ ti ń sùn.
Mọ́mì, a lè jẹun àfi tí dáàdì bá dé.
Ẹ lóòótọ́ ni Àkíndá jẹun, àmọ́ ọjọ́ ti lọ.
Mummy, ẹ ṣe ká pè wọ́n sórí mobile phone wọn.
Àtàárọ̀ ni mo ti ń pè sórí fóònù ẹ̀, ariwo switch off ló ń pa. Ẹ wá lọ jẹ títí yín.
Lóòótọ́ ibi tí ń pa èmi náà, àmọ́ màá dúró díẹ̀ torí oúnjẹ mi ò lè ṣòfò. Mo jẹ́rìí ọkọ tí mo ní kò ní jẹun ta láéláé.
Dúró ná, dúró ná. Ọ̀rẹ́, ṣòro ọpọlọ ṣẹ́ nìkan kan ló ní o. Ó tún ní ọpọlọ àsè. Wá gbọ́, bóúnjẹ ṣe wá dùn tó. Ìwọ fúnra ẹ̀, ó dùn jù lọ lọ́nà ẹgbẹ̀rún.
Lóòótọ́.
Òótọ́.
Ìfaradẹ nìyẹn o. Kò tí ì rí nǹkan kan.
Ẹyẹ kí ló máa fún mi.
Ó yá, wá jẹun.
It's so sweet. My God. Ah.
Kí ló wọ?
Wọ́n àgbẹ̀ ni wọ́n ẹgbẹ́ kan tèmi. Bá mi jẹ yòókù, bá mi jẹ yòókù sára.
No, no, no.
Bá mi jẹ yòókù sára. Ń lọ jẹ́ nu lé jẹ, kí ló gbá nu lé. Tẹ́jú fún mi kọ́kọ́rọ́ mọ́tò yẹn.
Fọláwẹ̀, mi ò ní fún ẹ ní kọ́kọ́rọ́ mọ́tò kankan. O ò lọ síbi kankan ní alẹ́ yìí.
Sórí tíṣẹ́ bá ṣe bẹ́ẹ̀ tó bá bọ́ lọ́wọ́ mi, ó máa wáṣẹ́ mi fún mi o.
Iṣẹ́ wo ló fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀? Ìwọ ọmọkùnrin yìí, wọ́n máa fi àìsọ̀rọ̀ mi sọ mí di wèrè. Special duty wo ló ń lọ láago 10 alẹ́? Ṣé ẹ̀ ń lọ ojú ogun ni? Àbí ẹ̀ ń lọ gbàjọba lọ́wọ́ àwọn olóṣèlú? Wo, mi ò ní gbà mọ́, o ò lè kó mi láyà jẹ. Afẹ́fẹ́ ti fẹ́, mo ti lọ síbi iṣẹ́ ẹ. Gbogbo pàdé alẹ́ tó máa ń lọ láti bí oṣù 2 sẹ́yìn, irọ́ pátá gbà lábá ń bẹ̀.
Ṣé ò ń gbọ́? Ṣé ò ń gbọ́? So tí senior officer bá ti ń ṣe ìpàdé, wọ́n á pe junior officer síbẹ̀ ni. A captain for that matter. Ṣé o ò rí mo máa àti ọjọ́ ni mo ti fẹ́ mo gbérù fìlà ilé jáde lálẹ́ lójú ẹ̀ rí. Ṣé o rí pé special meeting ni mo ń lọ ni?
Ìyẹn ò kàn mí. Nǹkan tí mo ṣàmọ̀ ni pé ní alẹ́ yìí o ò lọ síbi kankan, àbí ká jọ lọ.
Ẹ kí lẹ fẹ́? Ẹ bọ́ sí yàrá ìjọ. Ẹ bọ́ sí yàrá ìjọ. Kí lẹ ṣe wo ìtẹ́ ti sùn? Òrèlè yìí obìnrin yẹn. Wọ́n sí tọ́ bá dàgbà tí wọ́n bá kẹ́gbẹ́ ẹgbẹ́ kí lọ kó ṣe.
Ìwọ náà mọ̀ ó mọ̀ pé mi ò sínú ẹgbẹ́ kí lọ́kọ́ ṣe, àmọ́ báyìí báyìí mo ti wọnú ẹgbẹ́ kí ọkùnrin kan má sọ mí dolórí burúkú. Kí ni? Méjọ ṣáàgbà.
Ọ̀gá mi, ẹ Tẹ́jú fẹ́ kó bẹ́ mi. Hello sir. Yes sir. Mo ní ìṣòro ráńpẹ́ kan pẹ̀lú ìyàwó mi ni sir. But a máa yanjú ẹ̀ ń sìn. Máa kàn yín lára ń sìn. Ẹ ti bẹ̀rẹ̀ pàdé. Ẹ máa bá pàdé lọ, èmi náà máa bá yín bẹ̀ ń sìn sir. Yes sir. Yes sir.
Abiru kí lọmọbìnrin tó fẹ́ dánwò lálẹ́ ìbáyìí? Ó tún fẹ́ fún mi níṣòro ráńpẹ́. Anyway, ìgbà díẹ̀ náà ló kúkú kù. Mo máa mọ̀ pé Fọláwẹ̀ kì í ṣe oníyàwó kan.
Ha ha ha, Tẹ́jú, Tẹ́jú, ṣo fẹ́ kó bá mi o? Ṣo fẹ́ kó bá mi? Méjì ló pè mí. Wo ha wo Tẹ́jú, tí n bá lè fi ṣe bẹ́ẹ̀ tí mi bá fi lọ sípàdé yẹn lálẹ́, wàhálà máa ṣẹlẹ̀ o.
Fọláwẹ̀, ṣé bó oníbọn wọlé kó lọ mú bọ̀ yìí kó o yìn mí pa. Tí ikú mi bá tọwọ́ ẹ̀ wá, kò léèwọ̀, àmọ́ kí n máa kú díẹ̀ díẹ̀ bí àtùpà yẹn, mo kọ̀ ọ́.
Fún mi kọ́kọ́rọ́ mi. Fún mi kọ́kọ́rọ́ mi. Fún mi kọ́kọ́rọ́ mi.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ ẹnu ẹ sọ̀hún, ẹnu ẹ sọ̀hún, ta ni ń dání tó ń gbé? Àwọn ń bá wa jàǹpátá wa. Ṣé ìwọ ló bí àwa ni àbí àwa làwa bí ìwọ? Wo wo wo, ṣé aṣọ ológun tó kówó òun ní gbé ọ̀nà láǹbọ̀ sọ̀rọ̀ lọ́rọ̀ wọ̀ létí mọ́? Kò burú. Lójú àwọn tí ń ṣe sọ́ǹsà abẹ́ ìgìsà fún wọn ní ti bọ́ sóko tó ń di ẹ̀, wọ́n wàá bu ọ lẹ́gba, wọ́n bu ọ lẹ́gba. Bàbá ẹ lójókòó yìí o, wo kò tí ì kọjá lúlù lọ́dọ̀ tèmi, abẹ́lẹ̀ ń tà sí ń wọ́ bọ́ndọ̀g.
Ẹ wò, ṣé mo lè sọ̀rọ̀?
Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀ tó tún fẹ́ sọ? Ìwọ oníṣekúṣe ọmọ yìí. Àtìgbà tí bàbá ẹ̀ ti fẹ́ mi, ìwọ rí kó wojú obìnrin mi dépò pé ó máa káṣọ ẹ̀ sókè. Tani ìwọ tiẹ̀ wá fẹ́ fìwọ́ ẹjọ́ náà kó tó máa wà bí akọ ajá yìí?
Ẹ wò sá o, mi ì tówe pa wájú yín o. Ẹ̀yin náà lè máa ń sọ pé Kí ló wí ni wọ́n máa ń wí. Wọ́n sọ pé kí ló ti ló wí.
Shut up! Shut up! Kí ló ń ṣe ẹ ná? Gbogbo ọgbọ́n ẹ̀ tó ní àti mọ́ ẹ tó ní kò lè kọjá òye àwa tá a ṣe ọlọ́pàá ẹ̀ wá sáyé. Oh yes! Ah ah! Wọ́n ń pa obìnrin lẹ́kún létí wa, a máa ń pa wọ́n lẹ́rìn ni. Gbogbo ayé dẹ̀ mọ̀ gbangba wípé ojú kan làdá nílà wa máa ń ṣe. Ah! Ó jẹ́ jókòó kó bá ẹlẹ́dàá ẹ̀ kó bá sọ̀rọ̀, kó rorí ẹ̀ dáadáa, kégun burúkú kó má torí ẹ̀ bẹ̀rẹ̀.
Dádì, ṣé mo lè pa ègún run ṣá?
Ègún wo ló fẹ́ parun?
Ègún ọlọ́mọ méjì ni. Bẹ́ẹ̀ ni sà. Ṣé rí, kò pamọ́ fún gbogbo wa wípé Tẹjúmọ́lá kò lè bímọ mọ́. Àfi tí mo bá fẹ́ fi ẹ̀mí ẹ̀ tàfàlà. Ẹ̀yin náà lè dẹ̀ sọ wípé ọlọ́mọ méjì kò kúrò lágàn. Ká ní pẹ̀lú mi ṣe bẹ́ẹ̀, ó bá ìṣẹ̀lẹ̀ ọjọ́ sí yẹn lọ, ń bo ní máa fojú sí? Á wá kó ọmọ kan àbí? Ṣé rí, àṣìṣe tí mo ṣe ni pé mo yàn àlè. Gbogbo ẹ̀dẹ̀ ti dópin lé ní agbára Ọlọ́run. Ṣùgbọ́n máa fi àǹfààní yìí máa fi sọ fún yín pé ọ̀rẹ́ Olúwa a ti ṣe scan test fún. Wọ́n dẹ̀ sọ pé ìbejì ló wà nù ẹ̀.
Dákun ọkọ mi, má bínú, ayé ò ní ṣe hẹ̀rẹ̀ o. Wo babaláwo lẹ́yìn ọkùnrin, aláwọ̀ kù báyìí ńlá obìnrin. Àbúrò mi ò yẹ, kò sí bóbìnrin ṣe lè gbọ́n tó, tá a bá gbọ́n bí ifá, tá a mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀, a lè ṣaláì máa hùwà wa. Dákun, wo tèmi, kó o wo ti òkú ọ̀run mọ́ lára. Gbogbo ohun tó bá ṣe pátá, dákun fi yá mi. Mo fẹ́ kẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀, tí gbogbo ẹ̀ ń dùn bí oyin, tó ń dùn bí iyọ̀. Ọlọ́run lọ́jọ́ òní yóò sì bá ń léṣù jìnnà sí yín.
Ẹ ṣe gan mọ́ mi, ẹ ṣe máa ṣe àtúnṣe, ṣùgbọ́n èmi fẹ́ bímọ sí o.
Ẹ ó ti wá dáa, ẹ ṣe gbọ́rọ̀ mi wọlé báyìí ni. Ṣé bẹ́ẹ̀ mi ti bá yín sọ títí ẹ̀yin lẹ gbọ́? Ẹ wo, nígbà ayé àwọn bàbá wa kò sí ní tó ń jẹ mọ́ṣẹ́ abẹ. Nígbà tewé abíwẹ́rẹ́ ń bẹ, àgbo abíwẹ́rẹ́ wà, wẹ́rẹ́ báyìí wọ́n máa bímọ. Ẹ ayé ló da ayé ọ̀làjú tá à ń fojú egbò tẹ́lẹ̀. Èmi tó ń wò yìí, ebo ní pé tìbílẹ̀ ni mí, tìbílẹ̀ la fi tọ́ mi. Nígbà tí ìyá mi fẹ́ bí mi, ẹsẹ̀ báyìí ni mo mú wálé ayé tí mo nà síta báyìí. Tó bá jẹ́ ayé òde òní ni, n ó ní ẹ̀ ń rè fọbẹ̀ gbóńtọ̀ ń bọ́ ta. Ẹ wo àwọn oníṣẹ́ abẹ tẹ́ ń wò yìí, tẹ́ ń pè ní oníṣègùn yìí gan, ibi tán bá rí nàdé wọn mọ̀ mọ́. Kò sí nǹkan tí ó ṣẹlẹ̀, ẹ lọ lóyún lágbára Ọlọ́run, ẹ̀mí mi ò ní bọ́, wẹ́rẹ́ báyìí lẹ́bi.
Ṣùgbọ́n Tẹ́jú lòun ò lóyún mọ́. Ó ní tèmi bá fẹ́ bí ọmọ sí, kí n wọ́ ọmọ tèmi síta. Bó ṣe sọ ni ẹ. Ó ní torí ẹ ṣé tí nǹkan kan bá ṣe òun sìn, ṣé èmi ò ní lọ fẹ́ ìyàwó mi? Mo dẹ̀ ti bẹ́ẹ̀ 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 kò gbọ́. Èmi ò dẹ̀ lè bẹ́ẹ̀ mọ́ torí èmi máa bímọ sí ti tèmi. Èmi ò lè bẹ́ẹ̀ mọ́ o. Èmi ló purọ́ mọ́tọ́ báyìí. Mami, ṣọ́kọ mi rèé ṣá. Mọ́mí, ń ṣe lẹ ti Tẹ́jú mọ́nú yàrá tẹ́ wá ń lu èmi lẹ́nu gbọ́rọ̀.
Fọláwẹ̀, èmi máa ní èmi ló má sọ̀rọ̀ báwọn.
Ẹ torí pé ó jẹ́ nǹkan ló ṣe ń dùn mí. Ó mà ṣe o. Ẹgbẹ́ mà nífẹ̀ẹ́ tó fẹ́ lẹ́ran ara ṣègbẹ́kẹ̀lé o. Ẹ̀yin mà. Ẹ wo, ẹlẹ́dàá mi á dẹ̀ dà fẹ́ méjèèjì. Ẹ̀yin méjèèjì lórí èmi nìkan àbí? Ẹ ṣé, mo dúpẹ́.
Bàbá Tọ́lá ṣe.
Má fẹ́ kún ṣẹlẹ̀ léṣe, má parẹ́ sí mi lọ́rùn.
Ọ̀rẹ́, gbogbo ìṣesí ẹ̀ yìí, ó dàbí pé ó fẹ́ kí n jáde nínú ilé ẹ̀ ni.
Mi ṣe ní sọ bẹ́ẹ̀. Ìgbà tó jẹ́ pé ní agbójú òkun lé kò jọ ẹni àgbà. Are you not supposed to be my friend?
Of course yes. Bẹ́ẹ̀ dẹ̀ ni Tẹ́jú kì í ṣọ̀tá mi. Èmi dẹ̀ lálátọ̀nà yín o. Àbò fẹ́ kí n béèrè ìtìjú ni.
Alátọ̀nà wà nígbà tí mo fẹ́ tọ́jú pẹ̀lú mi, kò ń ṣe tèmi àti Fọláwẹ̀.
Ṣé pé tòótọ́ ni?
Láti gbà wo?
Ọ̀rẹ́, ilé aláyọ̀ ló máa fẹ́ dé ewúro sí i.
Kò mọ̀ wípé níbẹ̀rẹ̀ ó máa ń kọ́kọ́ fẹ́ korò nà, ṣùgbọ́n adùn ló ń gbẹ̀yìn ewúro. Á jẹ́ pé adùn ní mí nìyẹn.
Wọ́n tún lóò ti lóyún.
Oh, àbọ̀ fẹ́ sọ fún ẹ pé mo ti fẹ́ bímọ.
Oh, darling.
Yes, darling.
Bàbá mi rán bath mi.
Okay.
Daddy Tọ́lá ṣe.
Ah, doctor. Báwo ni? Ṣé o wà okay?
Let's go, darling.
Orí kékeré kọ́ ni àǹtí yìí ṣe yín o. Ah, ah. Ẹ ò bóyá easy ni kéèyàn gbódìndín ẹ̀mí ènìyàn là. Ìyẹn ní èkejì, gbogbo ẹni tó máa ń gbé gẹṣin báyìí ló máa ń sọ ìpàkọ́ sẹ́yìn. Gbogbo obìnrin lẹ̀ lọ́pọ̀ lọ́. Ibi tílẹ̀ bá ti tutù báyìí, ibẹ̀ la máa fẹ́ máa bá sí. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ráyọ̀ tí ó kàn mọ́. Tí n bá rí máa gà, mo tútù pè lẹ́ẹ̀kan sí, máa gà ni mo sọ, máa ṣe jù bẹ́ẹ̀ lọ fún.
Múráyọ̀, ọ̀kánjú àgbà ni ó ṣe máa ń ní èrò ibi lọ́kàn báyìí ni. Anyway, jẹ́ kí n sọ fún ẹ kó má gbàgbé o. Ìgbà tá a bá fi wíńkà, òun náà la fi ń san fún ni o. Ìdílé tó ti ń dùn tó ń lárinrin, ó wá dìdà kejì bẹ́ẹ̀ yẹn.
Ó gọrọ ẹ̀ ni.
Ó gọrọ ẹ̀ ni. Mọ̀lẹ́bí tó ti ń dùn ó wá di mọ̀lẹ́bí àwùsà. Wọ̀ọ́lọ́run, ó máa ní sùúrù o. Ṣé nítorí pé èèyàn ti wá, ó wá gbàyàn là báyìí, ó help èèyàn, kò jẹ́ kó kú, ìyẹn wá ló ní kó gba ọkọ lọ́kọ ni àbí báwo?
Ó rí rẹ̀ rí àbójúfẹ́ yẹn kù.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ̀yin ọ̀rẹ́ mi o. Èyí wù mí kó wù ẹ́ lọ́rọ̀ ilé ayé yìí. Mi dẹ̀ nífẹ̀ẹ́ ká máa gba ọ̀rọ̀ yìí bí ẹni gba igbó ọtí rárá. Àti wípé Uncle Fọláwẹ̀ gan, wọn kì í ṣe ọmọ àgbékọ́rùn lọ sóko. Àwọn gan wọ́n dẹ̀ ní iṣẹ́ púpọ̀ láti ṣe. Àwọn dẹ̀ ni wọ́n máa yan eléyìí tó wù wọ́n.
Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi, mo ti gbọ́ ohun nǹkan tẹ́ ẹ sọ o, ṣùgbọ́n ẹ má jẹ́ kí ìmọ̀ràn tí mo ní kẹ́ ẹ gbà mí kó di wàhálà sáàrin yín. Mọ́mì Tọ́lá ṣe, ó ti tó, ẹ má sunkún mọ́. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ máa rẹ àwọn ọmọ yìí lẹ́kún. Ẹ kàn fẹ́ kán fẹ́kún ṣera wọn léṣe ni o.
Àǹtí Oyin, tí ẹkún bá lè gbẹ̀mí ni, ó yẹ kí n ti kú. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kí wọ́n sunkún sí Ọlọ́run lókè. Bóyá ó lè ro tiwọn, kó wá ọ̀nà mi láti fi ìyà ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀ kó fi jẹ mí yà. Èmi ni mo ṣẹ̀. Ìyà ò tọ́ sí àwọn ọmọdé yìí. Ìyà ò tọ́ sí wọn.
Mummy, ẹ ṣe ká gbé daddy lọ sí church fún deliverance.
Ọkọ mi, ọ̀rọ̀ ló sọ. Ṣebí tabari gbà la máa ra mi ààrẹ. Ẹni tá a fẹ́ gbé lọ sí church dá, òun dá.
Daddy mi, bàbá tí èèyàn fi ń tọrọ bàbá, aláàánú tí gbogbo ayé fi ń tọrọ mọ́. Ah, Ọlọ́run o, ìdánwò ipò.
Tipẹ́tipẹ́ ni mo ti máa ń gbọ́ tí gbogbo ayé máa ń sọ̀rọ̀ nípa February 14th, tí ń ṣe ọjọ́ àwọn olólùfẹ́. Àmọ́ kò nítumọ̀ kankan sí mi àfìgbà tí mo pàdé ẹ̀. A pàdé ní February 14, tí ń ṣe ọjọ́ tí wọ́n bí èmi náà sílé ayé. Ó fi ìgbéyàwó wa sí February 14. Ìwọ ló kọ́ mi lédè ìfẹ́. Ìwọ ló kọ́ mi níṣe ìfẹ́. Ìwọ ló sọ mí di ẹrú ìfẹ́. Ọkọ mi, má wàá kọ́ mi láti kórìíra ìfẹ́. Ṣíjú àánú wò mí. Fọlá, Mo ti gbọ́ nípa oyún rẹ̀. Olóore wa ni, èmi náà dẹ̀ ní fẹ́ kó kábàámọ̀. Àmọ́ tó bá yẹ pé fífẹ́ ẹ̀ ló máa dùn ẹ́ nínú, mo fara mọ́. Má fi mí sílẹ̀ o. Sọ fún ọ̀rẹ́ kúkú wálé. Ètò Ọlọ́run kò ní yí padà.
Tẹ́jú lẹ́nu ẹ, ọ̀rọ̀ òmùgọ̀, ìwà òmùgọ̀ àti ṣé òmùgọ̀, ó kó gbogbo ẹ̀ pọ̀, ó wá ṣòṣùkà, ó gbé lórí. Kí ọ̀rẹ́ máa kó bọ̀ wá sínú ilé ọkọ tiẹ̀. Ẹ gbà mí. Ìwọ ò mọ̀ yìí pé ẹyin kan fún èèyàn kan ni. Tó bá fi di tí èèyàn méjì ń pín ẹyin jẹ, ogun ti bàjẹ́. Ṣojú ẹ̀mí tèmi kọ́, èmi ò ní gbà pé kẹ́nìkan wá wá kó wá fẹ́ yẹ àgámọ́ ẹ nídìí àpótí ìtì ẹnu ilé ọkọ ẹ. Èmi ò ní gbà o. Kí ọ̀rẹ́ orin jìnnà sọ́nà tó jì kó wọ́kọ̀ tiẹ̀ síwájú. Ẹ má gbà mí. Ọ̀rẹ́ yìí kò máa mú ní kékeré. Ẹ ó dáa. Èmi ò lo ogun orin débi pé máa tòrò gbé orun òkun mi. Èmi ò ní gbà o. Sórí tí wọ́n bá gọ̀ Tẹ́jú, èmi ò gọ̀. Bíọ́lá, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ọ̀rọ̀ ara mi sú mi, kò tiẹ̀ yé mi mọ́ pàápàá. Ó ṣáà mọ̀ pé ojú kan ẹ̀pà, ojú kan èrè òní Tẹjúmọ́lá. Látìgbà tí bàbá ẹ̀ sì ti kú, èmi àti ẹ̀ náà lájọ ń kópa kó tó wá bọ́ sọ́wọ́ ọmọ olóríire yìí. Ó sì ń tọ́jú ẹ̀ dáadáa, inú mi ń dùn. Ẹ aṣe èrè kan wá dìde, wọ́n ní ọrẹ Olúwa àbí kí wọ́n ń po oko ẹ̀. Ó wá fẹ́ gba Sátidé lọ́wọ́ mi, kó gbé Sunday lé mi lọ́wọ́. Gbà mí, orogún ló bá mi débi tí mo dé yìí.
Àǹtí, ẹ yé wíjọ́. Àwa tá a jìnnà sí yín gan gbọ́dọ̀ débi ọ̀nà gbé dí ká má mọ̀nà ìbùrú. Mo ṣáà sọ fún yín pa àṣẹ fàyàwọ́ tí mò ń ṣe. Ọ̀gá kọ́sọ̀mù tó níbo mo fẹ́ gbé tèmi gbà. Bàbá mi kan mo fẹjọ́ rẹ̀ sùn. Àǹtí, kí ni mo rí tí mi ò sọ fún yín? Ọ̀sán kan, òru kan lórí ìwọ̀gbó lọ láì ṣọdẹ. Ó fò lọ báyìí láì níyẹn ni. Níbi ayé gbédè yìí, lèèyàn kò fẹ́ fi gígùn yín lójú lẹ́ ò mọ̀ wò. Kódà béèyàn ṣe irú rẹ̀ yóò jẹ̀bi Ọlọ́run ni. Àwọn àgbàlagbà pọ̀ ń gbòòrò tí wọ́n gbà yín kalẹ̀.
Wọ́ọ̀fà yìí, ọfà tó ń wò yìí, ọ̀tá aláyọ̀nù ngbà ọwọ́ àlàáfíà ni ìgbà. Èèwọ̀ tí ń bẹ ń bẹ ní pé kò lẹ́rọ̀. Mọ́ fẹ́nu kẹjẹ ni. Sọrí ìgbàkígbà tó bá fẹ́ ránṣẹ́ láabi yìí, ṣe ń tó bá fẹ́ràn fún ìpayín kéke, òun òṣì, ìjàmbá, àdánwò ńlọfà ń gbé báyàn. Wo àdó yìí, ọ̀gbèsè ọ̀kan ni pẹ̀lú àyájọ́ tí mo ní kọ́ mọ́ pé ọ̀fà ọ̀fà yìí ọ̀fà fonítọ̀hún. Bó ṣe ìlú èbó lọ́wà, atẹ́gùn ò ní fẹ́ kọ́ mọ́ kan gé oko la yọkàn la. Bàbá mi fẹ́ mú jẹnu. Wo onítọ̀hún yọ jẹrà, tegun-tegun ni yọ jẹrà, nìdí ọmọ bọ́ sọgbọ́.
Ẹ ṣé bàbá.
Àmọ́ wá o, àìsí lò àbí ọjọ́ lójú ni. N tí mo fún èyí, nǹkan ńlá ni. Bọ́ ọ bá wá fẹ́ dẹ́jà oògùn
Ǹdẹ́jà.
tó fẹ́ dá mi wò bóyá láwo orí ni mí. Ọgbẹ́ àdó tí mo wí ọgbẹ́ iṣẹ́ ọ̀kan ọ̀dà akọ ara rẹ̀ sí ọ̀tá lọ́fà tegun tegun lọ́ọ́ jẹrà.
Ah bàbá, ẹ má ṣe pé fún mi.
Irọ́ ojú bí ń tẹ́lọ̀ fi ń wo ohun tí mo gbé fún ọ.
Ẹ wo lójú bẹ́ńtẹ́ ṣàgbálá yẹn tẹ́ ẹ fẹ́ ń ṣe.
Ọtí àlàyé ń bọ́ ṣe wọn ọ̀ jẹ́ kí kórìí mi gan wú pé nǹkan ńlá mo gbé fún ọ.
Ah bàbá, ó yé mi, mo mọ̀ pé nǹkan ńlá ni.
Tọ́lá ṣe wo, ńṣe ni mọ́mì tún ké o. Ó tiẹ̀ ti sú mi báyìí.
Kò gbọ́dọ̀ sú wa ò, torí ìgbà tínú ilé ègún fẹ̀rìn ayọ́rin ni. Àsìkò ẹkún nìsín, kọ́lọ́run má jẹ́ kó pẹ́ kó tó dópin ni.
Àwa nìkan lé lóròòru. Débi tó tún ṣọ́ wa ń sìn. Daddy ti fìbínú ta. Wọ́n ń gbóngbà táwọn ń sọ̀rọ̀. Àbí báwo lajá ò ṣe ní gbó ìgbà tó bá rí nǹkan àjèjì?
Ó mà ṣe o. Tọ́lá ṣe, kí ni kan dẹ̀ wá sí mi lọ́kàn?
Kí nìyẹn?
Mo máa lọ bá dádì lọ́dọ̀ àti ọ̀rẹ́ nísìn. Màá fẹ́ kó yá àwọn méjì pé inú ilé wo ò dùn mọ́ o.
Ó dà bẹ́ẹ̀, but ẹ jẹ́ kí n tẹ̀lé yín lọ torí ilẹ̀ ti ṣú.
Àánú, ìwọ dúró ti mọ́mì lé ṣùgbọ́n. Ah, security man.
Kékeré nìyẹn, ẹ̀yin ẹ lọ gbọ̀nà ẹ̀yìn, màá tàn wá sínú ilé ìsìn ẹ máa ráyè bọ́ta.
Okay.
Pẹ̀lú mi, kí ló ń ṣe bí lọ́gànjọ́ òru tó lè pè mí lórí fóònù kó sọ nǹkan tó bá fẹ́ sọ fún mi?
Ogun ní bẹ́mọ lórí ọmọ òkegekege, ìrókùn àlùjù ní dẹ́rù bàgbà, òjò ẹ̀sìn ò ní ṣú kó pewé asúnjẹ, bèbè ọ̀nà jó woromọ̀ woromọ̀.
Oya, come on, organ.
No ma.
Ó da ìṣẹ́ wo ni mo ṣe tó yẹn tó wá lè tó yẹn?
Àbò òbòtán ló ṣàbòdì ìgbín, ẹni ẹlẹ́ni níró pàkàmáṣọ, iṣẹ́ ta bá rán kọ̀ ní kò jẹ́.
Àǹtí ọ̀rẹ́ màá ní. Oya, come on, come on. That's my missed you so much.
Pẹ̀lú mi, kí ni nǹkan tó wá ṣe?
Yeah. Kí ni kan ló gún mi?
Mo ní kí ló wá ṣe ń bí? Ó ń ṣe yé ìkíní kan gun ẹ̀.
Come on, take it easy now. Ó ní nǹkan kan ṣe òun.
Mo wá bi àǹtí ọ̀rẹ́ léèrè wípé nígbà tí wọ́n mọ̀ pé àwọn máa fìyà jẹ mí ni, kí ló tán fi gbà mí lẹ̀ lọ́wọ́ ikú? Gẹ́gẹ́ bí orúkọ yín, ọ̀rẹ́ Olúwa. Ọlọ́run fi yín ta wá lọ́rẹ láti máa dùn wá nínú, kì í ṣe láti máa ṣèdàkejì ẹ̀. Are you doing that, ma? Dádì, lójú gbogbo ayé ni mọ́mì ti pè yín lólúwa àwọn.
Mo fẹ́ fi wákàtí yìí dúpẹ́ lọ́wọ́ ọkọ mi lẹ́ẹ̀kan sí i. Olúwa mi, adé orí mi.
Kí wọ́n lè fẹ́ kí wọ́n máa pè yín báyìí? Ìbànújẹ́ mi. Ó dàárọ̀.
Pẹ̀lú mi.
Pẹ̀lú mi. Pẹ̀lú mi.
Fọlá. Fọlá.
Daddy, daddy, daddy.
Tó ṣe, kí ló ṣe ẹ́? Ẹ̀jẹ̀, ń bolo tí rí?
Pẹ̀lú mi ni.
Pẹ̀lú mi, kí ló ṣe pẹ̀lú mi? Yé! Pẹ̀lú mi!
Ọmọ mi.
Ó dà. Pẹ̀lú yé! Pẹ̀lú mi. Pẹ̀lú mi. Pẹ̀lú mi. Kí ló ṣe?
Dádì mi ò mọ̀. Gbogbo ló ń ro mí. Mi ò lè dá dìde.
Ayé mi o. Kí ló ṣe? Kí ló gún ẹ? Kí ń bolo tí rẹ jẹ?
Ayé mi, ìgbìyànjú ọ̀tẹ̀rẹ̀ o. Ta ni mo tún ṣe? Ta ni mo tún ṣe báyìí? Pẹ̀lú ọkọ mi.
Ẹ wo ọ jẹ́ ká máa gbé lọ sọ́sọ́. Gbọ̀ngbọ́n mi gbé mọ́tò wá, gbé mọ́tò wá síbí. Mo kọ́kọ́ mọ́tò wá fún mi jọ. Ẹ dúró, jẹ́ ká máa lọ sọ́sọ́. Mo bọ̀.
Ṣàánú mi. Ṣàánú mi.
Temperature ọmọ yẹn ti lọ sókè jù. Bójú egbò yẹn ṣe ń ṣẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ló ń wà mí. Strange enough, a lè sọ pàtó ohun tó ń ṣe, ń ṣe ló farasin.
Ayé mi.
Fọláwẹ̀, ìmọ̀ rèé o.
Èèmọ̀ báwo sà?
Eléyìí èṣègbò wọn fọ́ bá madé yìí ni ẹ.
Ayé mi.
Ẹ ya ronú kẹlẹ̀ dáadáa, ẹni ẹ bá ṣe ẹ̀tọ́ fẹ́ fọmọdà yín lágara. Yabayabayaba, ó ń tọ̀hún èsì yẹn rè, ó ń tọ̀hún dájú. Kéèyàn ó fi irú eléyìí kẹrù màjèsín báyìí. Kì í ṣe ohun tẹ́ lè gbé lọ síbítù o. Ẹ yà gbé lé ẹ̀rọ ra máa tọ́jú ẹ̀kọ́ lọ́hùn ó fún yín tọ́jú yẹn.
Ó ṣe wá láàánú wípé a ní lè tọ́jú ọmọ yín tó wà ní ilé ìwòsàn wa níbí báyìí nítorí pé àrùn tó ń ṣe ó kọjá agbára wa. Àti ẹ bá ṣetán kí ẹ wá gbé ọmọ yín ní wọ́ọ̀dù wa níbi tí ó wà.
Òkú ọmọ lọ ń gbé kiri yìí. Ṣé torí pé wọ́n sì ń mí lọ́sọ̀rọ̀ pé yóò yè? Ọmọ tí ń jẹrà tí ń jẹrà tí ń yọ̀dín. Bó bá jẹ́ bẹ̀bẹ̀ òkè lọ́nà ìgbà ìgbé pẹlẹbẹ náà ni yóò fi mọ́ lélẹ̀, ọmọ òun ò lè yè. Àwa mọ̀ o, tó bá rẹ̀ ń tọ́ lè wọ ọmọ òun, pè mí kí n lọ bẹ̀ kí n lọ túnṣe mi kọ́.
K'Olúwa má fi ṣe ni. K'Olúwa
Ọ̀gá, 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 bàbá ní bò lẹ́sẹ̀ wa palẹ̀mọ́ ọmọ nítorí kò ní dákun àlejò wọn bá ń bí tó wà.
K'Olúwa
Ọmọ mi.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n palẹ̀ mọ́ ẹ̀.
má fi ṣe ni.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n lọ pe màmá ẹ̀ wá.
K'Olúwa má fi ṣe ni.
Nísìn.
Àìsàn tí ó gbóògùn, K'Olúwa fi ṣọkọ wa.
Ọkàn ń gbà bí ewé ìjọba èlé ni. Ebi mo sọ fún ọ tẹ́lẹ̀ pé ọ̀lẹ́rọ̀, àbí wọ́n sọ fún ọ ni?
Bàbá ti fẹ́ bá yé mi jẹ́, bàbá yìí ti bá yé mi jẹ́. Aládùúgbò ẹ gbà mí o.
Mo bá yé rẹ jẹ́. Ṣé wọ́n sọ fún ọ ni? Àbí wọ́n sọ fún mi tẹ́lẹ̀ pé ọmọ ọmọ rẹ máa lọ rèé bó ń tọ̀ ń ṣe é?
Mo mọ̀ pé yóò lọ bẹ́ẹ̀, ẹ gbà mí, wọn mọ̀.
Ọmọ tá ló wá ń pariwo lé lórí? Bí ọba sì ti èṣù láàlú ògiri òkú ẹbọra ti jẹ́ látọ́pa tí mo rò mọ́ ọ la, bá má fún ọ lẹ́rọ̀ rẹ̀.
Ẹ ṣé bàbá, ẹ ṣé, mo dúpẹ́. Èṣù ọ̀dàrà, ẹ ṣé o. Ẹ ṣé o.
Ó ti tó, má dúpẹ́ lọ́wọ́ wọn mọ́, wọ́n ti gbọ́. Àìsí olówó tó tó 5,000 lọ́wọ́ báyìí.
Bàbá yóò wà.
Ọwà
Yóò wà bàbá.
lórí àwọn àjànú iná rìn káàkiri ni.
Ẹ gbà, ẹ gbà.
Ó yẹ ó pè.
Ó pé.
Èṣù láàlú ògiri òkò ẹlẹ́kùn sunkún láàárọ̀ yẹn ń ṣẹ̀jẹ̀ owó àlàáfíà rẹ̀ dà. Mo ṣàwò títí mo délé aláré, àárẹ̀ ni ẹ ń bá mi ṣe. Oṣó ilé ẹ̀ gbọ́dọ̀ bá mi jẹ, eré ni ẹ máa bá mi ṣe. Mo ṣàwò títí mo délé àgbọnmìrègún níbi tí a ń pè ní ìgbín tí a ń faṣọ òrí rẹ̀ ya. Àjàgbá yìí ń tagbé, àjàgbá yìí ń tàlùkù, àjàgbá yìí ń tàrà. Ojú egbò rẹ̀ ó dì í.
Ẹ ṣé bàbá.
Ẹ bọ́ bá ti á délé báyìí, ṣé orí kìíní ọ̀ fi pa ojú egbò rẹ̀, ọ̀ sì gbọ́dọ̀ sọ fẹ́ nìkan.
Ẹ̀yin ní sọ fún yàn tó bá rí bẹ́ẹ̀ ṣe wí, mo tún jẹ yín lẹ́gbẹ̀rún 10 mi, màá wá fún yín.
Ọ̀ ṣe kó wá ní ìṣe.
Ẹ jẹ́ n tètè máa lọ, tó bá rí bẹ́ẹ̀ màá padà mọ́wó náà wá. Ẹ ṣé.
Ọ̀dà ó ti rí bẹ́ẹ̀. Ǹjẹ́ n ti ṣàṣìṣe báyìí? Ọmọbìnrin yóò ní délé tí èkú. Tẹgbẹ̀rún 10 tọkàn tiẹ̀ ló ń bọ̀ àmúbọ̀ ẹni ń dùn èmi báyìí.
Ẹ̀yin yẹn àmọ́kàn ni. Ó ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ nu. Ọlọ́run ní ohun tó fi ṣe.
Ọlọ́run sì gbọ́n ju gbogbo wa lọ. Àdúrà tá a máa gbà ní pé kọ́lọ́run má ṣe lákùúfà nínú ilé àti láàrin ọ̀rẹ́. Tẹ́jú, ìwọ lèmi ọba sọ̀rọ̀. Má jẹ́ kẹ́nìkan ó pò kọ ọ̀bànújẹ́ fún ẹ o. Kọ́ mọ ohun tó ń ṣe, kọ́ mọ́kàn rẹ, kó mọ́kàn rẹ gírí. Mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ah, àmọ̀ kú ọ̀rọ̀ èèyàn.
Ẹ wọlé o.
A kú ara fẹ́ra kù. Ah, ẹni dáadáa. Wọ́n ní lẹ́gbẹ̀ẹ́ gbólẹ̀ tí ó kú wọn.
Ẹgbẹ́ igbó ni.
Iṣẹ́ àwọn ẹni ibi nù. Èròjà owó tuntun ni wọ́n ń wá kiri. Ah, àǹtí Tẹ́jú. Àǹtí Tẹ́jú, ṣé wọ́n rí kankan múnú ẹ̀yà ara wọn ṣá?
Ó tó ọ. Tọ́tọ́tọ́tọ́tọ́tọ́. Ìwọ ló rẹ́ni tí ń wá èròjà owó tuntun kí. Ìwọ náà tó rẹ́ni tí ń wá ẹ̀yà ara kí.
Ẹ má bínú.
K'Olúwa má fi ṣọmọ wa. K'Olúwa má fi ṣọmọ wa. Àìsàn tí ó gbóògùn. K'Olúwa má fi ṣọmọ wa.
Kí ni? Ọkọ mi. Ọkọ mi, kí ló tún ṣe é? Kí ló ṣe é?
Àyà rìn mí ní.
Kí ló tún fàyà rírìn? Ẹ ṣàánú mi.
Ara pẹ̀lú mi yàn ní.
Ẹ ara mi. Pẹ̀lẹ́ ọkọ mi.
Mummy, ṣé lóòótọ́ ni?
Ọlọ́run agbára.
K'Olúwa má fi ṣe ni. K'Olúwa má fi ṣe ni.
Àìsùn ni mo ṣe kí n tó dọlọ́mọ. Àìsùn rẹpẹtẹ kí n tó di mọ́ mi. Mo tẹ́ ní mo gbalẹ̀ mo bọ́kọ̀ dọ̀wẹ́kẹ̀ o. Àìsùn ni mo ṣe kí n tó dọ̀lọ́mọ. Mo tẹ́ ní mo gbalẹ̀ mo bọ́kọ̀ dọ̀wẹ́kẹ̀ o. Àìsùn ni mo ṣe kí n tó dọ̀lọ́mọ.
Ọmọ mi ń ṣèdí lójú ayé mi. Mo dẹ̀ mẹ́ni tó ń ṣe mí. Wọ́n á pè kí n dákẹ́, kí n má bí, kí n má kò lójú. Ọ̀rẹ́ Olúwa, tó bá ní ògbólógbòó àjẹ́, mo ní tó bá ní ògbólógbòó àjẹ́, èmi nìkan nínú èmi tàbí wọ́n máa bọ́ lọ́n lé.
Mọ́mì, mọ́mì, mo gbọ́ tí dáàdì sọ wípé nínú àwọn àǹtí ọ̀rẹ́, ìgbẹ́ nìkan máa bọ́ lọ́run nílé. Wọ́n dẹ̀ ti lọ mú bọ̀ wọn.
Ayé mi, mo tún dáràn. Mo dáràn. Ọkọ mi, mo ń bọ̀.
Mummy, wọ́n fẹ́ mi nìkan sílẹ̀.
Ṣẹlẹ̀ o, Fọláwẹ̀ ti gbébọn, ó lóun lọ sọ́dọ̀ rẹ̀, ẹgbẹ́ mi ṣàánú mi.
Kí ló tún dé?
Ọmọ ẹ ti gbébọn fẹ́ lọ pa ọ̀rẹ́.
Ẹ gbà mí.
Ẹ kí wò, dúró mẹ́, dúró mẹ́, dúró, dúró, dúró báyìí, dúró, dúró. Ó dáa, ó dáa.
Kí ló kí ni fà?
Kí ni gbogbo Mi ò mọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Kí ni fà?
Ó dáa, mo ti gbọ́, ẹ ṣé, ẹ ṣé wọ́n. Fọláwẹ̀ fẹ́ pa mí, ó fẹ́ pa mí lọ́rùn.
Ó yá, pò mọ́lẹ̀ mẹ́, pò mọ́lẹ̀.
Pò mọ́lẹ̀.
Pò mọ́lẹ̀, pò mọ́lẹ̀, pò mọ́lẹ̀, pò mọ́lẹ̀ mẹ́.
Bode, this is too late. I mean, it's just too late. Mi ṣáà lè gbóyún ọba fọ́ṣùn. Ẹ̀ lóòótọ́ lọ̀rọ̀ yín ti dojúrú, but kò sọ pé òun gbóyún lọ́wọ́ mi. Ó kò ní kó lè yọ fífẹ́ mọ́ ni. Ìwọ́dẹ ló ti fa gbogbo ọ̀rọ̀ yìí láti ilẹ̀ báyìí. Ẹ́ ìgbà tí Róòmù fẹ́ ṣe mí léṣe ni mo ṣe ẹsẹ̀ gbé. I just need somebody to lean on.
Omi wọ́n ní bó tilẹ̀ wù ká mọ̀ ogún ká mọ̀ tẹ̀tọ̀, iyán ewùrà kò mọ̀ professional, ó máa ní kókó ṣáà ni. Má bù mí, there is no perfect man. Ṣe rántí o, irú Jésù ò sí mọ́ o.
Fọláwẹ̀, Fọláwẹ̀ ṣàfihàn pa mí.
Now, jẹ́ ká jọ wo, kò sẹ́ni tó máa ṣe tí ò ní faraya látòdìdí Amẹ́ríkà wá sí Nàìjíríà. Anyway, jẹ́ ká gbé yẹn tí ká gbà pé ìyẹn ti lọ. N tó bá fẹ́ ṣe ń sìn ni kò jẹ́ kí n mọ̀.
Gbé fóònù ọkọ mi, ọkọ mi gbé fóònù. Bàbá ò gbé fóònù, kò gbé fóònù mi. Jẹ́ tún mi ní.
Hòtẹ́ẹ̀lì tí mo wà yẹn máa wà ńbẹ̀ fún bíi oṣù kan. Ṣó yẹ? Tó bá fẹ́ wá rí mi, o lè wá rí mi anytime. I just want you to know that I love you and I will always love you. Hmm?
Yes! Mo ti rántí.
Kí ni ẹ?
Ẹ já pé àǹtí ọ̀rẹ́ ká sọ fún wọn. Sóòótọ́ máa wà ní wọn lè máa sá lọ.
Èmi ò ní fóònù nọ́mbà ọ̀rẹ́, mi ò ní.
Ó wà ní dárí pẹ̀lú mi.
Ó yá.
Hello. Hello, hello, Bọ́dé. Jọ̀ọ́ má padà bọ̀ nísinsìnyí. Ìyàwó Fọláwẹ̀ ló pè mí sí.
Ó ní Fọláwẹ̀ mú bọ̀ wá pa mí mọ́lé. Mi mọ̀ bóyá tòótọ́ ló ń sọ àbírò, but ṣáà máa padà bọ̀ jọ. Ṣùgbọ́n. Hello.
Ọ̀rẹ́! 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 Ń gbọ́dọ̀ wà! Bọ́sítà o! Wo bọ́sítà mi ni kò wá pa ọmọ mi. Fọwọ́ mi lọ́rùn sílẹ̀ fún mi. Èmi ni mo ṣe àkóso ọmọ mi. Ọ̀rẹ́! Tó o bá fi ọmọ mi lẹ̀, ìkọ́ni mi àtẹ àlejò kan máa bọ́ lọ́wọ́ rẹ lónìí. Ọ̀rẹ́! Family. Yes.
Fọláwẹ̀, níbo ló wà?
Ẹ máa bèrè ibi tí mo wà ní abẹ́fẹ́ sọ nǹkan tẹ́ máa sọ.
Irú èdè wo ló ń pèsè mi yẹn? What has come over you?
Ṣé ẹ máa kó lórí aago? Abẹ́ ẹ sọ̀rọ̀.
Kémi kúrò lórí aago. Anyway, bàbá ẹ àti màmá ẹ wọ́n ní mọ́tò accident, àwọn méjèèjì dẹ̀ ti kú.
Yé!
Ọ̀rẹ́! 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 No. Somebody call 911. Ẹ dúró, kí ló máa ń pè Nàìjíríà bí? Ọ̀rẹ́! Ọ̀rẹ́!
Mo ní kí n gbó gbogbo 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 ọ̀hún ní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ní wà ń tójú mi ṣe. Láì wí láì sọ nǹkan kan fún mi. Èmi náà mọ̀ pé ó yẹ kí n wá májèlé kí n gbé jẹ́ kẹ́ tó sọ mí di bàbá oṣó, kí n palẹ̀ ara mi mọ́ kẹ́ tó sọ mí di bàbá alájídéwé.
Bàbá, ó ti tó o. Ẹ mú mára ni. Ẹ dákun, ẹ má ṣàlìsọ mọ́. Torí àwọn Fọláwẹ̀. Ẹ pẹ̀lẹ́ bàbá, ó ti tó. Ẹ dákun.
Ẹ káàsán Ìbàyọ̀. Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Ẹ ṣé gan-an.
Ọlọ́run á jẹ́ kí ọjọ́ kó jìnnà síra wọn.
Àmín o.
Ẹ jọ̀ọ́, Captain Fọláwẹ̀ Kúkú ní abẹ́rẹ́ o.
Èmi ni.
Ǹjẹ́ ẹ gbọ́ pé Dr. Ọrẹolúwa jẹ́ Ọlọ́run nípè ní àná?
Ọ̀rẹ́ o.
Ẹ bẹ́ẹ̀ ni madam, Captain Fọláwẹ̀ ṣiṣẹ́ bí wọ́n ṣe sọ. Hold it sir, ẹ má sọ ohunkóhun. Ohunkóhun tẹ́ bá sọ bíbáyìí, ó lè jẹ́ alátakò fún yín nílé ẹjọ́. Fún ìdí èyí, you are under arrest. Ẹ jẹ́ ká lọ. Ẹ jẹ́ ká lọ alàgbà.
Ọ̀gá, lóòótọ́ ló mú bọ̀ kúrò nílé. Àmọ́ ọkọ mi ò lè pààyàn. Kò lè pààyàn.
Mi ò lè sọ pé kò lè ṣe o, torí pé ògbóǹtarìgì jagunjagun ojú omi ni.
Ọlọ́pàá, kò sí àní-àní, Fọláwẹ̀ ló pa ọ̀rẹ́ Olúwa. Ikú oró ni ọ̀rọ̀ Olúwa kú. Ìdájọ́ ikú oró náà ló yẹ kán dá fún Fọláwẹ̀.
Èmi kọ́ ni mo pa. Mi lè pààyàn. Mo kàn fẹ́ lọ fìbọn yẹn dẹ́rù bà lásán. Báwo ni ṣe máa gbóyún mi sínú tí máa pa? Èmi kọ́.
Olúwa Ọlọ́run, adẹ́dàá aṣẹ̀dá, ó ní gbogbo ohun tí ó dá dáradára ni. Má jẹ́ kí pẹ̀lú mi dìbàjẹ́. Ó ní a ó mú olódodo lọ síwájú ọjọ́ ibi. Ọjọ́ ibi la wà yìí, Ọlọ́run. Rán ikú wá láti wá pa pẹ̀lú mi.
Mami.
Tọ́láṣe, kí ló tó ń gbàdúrà ikú fẹ́gbọ́n ẹ̀?
Mami, ṣé ipò ọba tí mo wà yìí ló dá? Mo ń yọ̀dí láì tí kú. Oṣù keje rẹ̀ tí mo ti wà nílẹ̀ láì dìde. Ẹ wo lórí mi bí ó ṣe ń já. Àtóúnjẹ àtomi ló ń korò lẹ́nu mi. Mọ́mí, ìfẹ́fẹ́ yìí pọ̀ ju ikú lọ. Ẹ bá mi tọrọ ikú. Dáríjì mi Ọlọ́run, kí má tún jìyà tí n bá dọ̀run. Tọ́láṣe, mo rí grandpa àti grandma àti àǹtí ọ̀rẹ́. Wọ́n pè mí pé kí n máa bọ̀.
Ọlọ́run ò ní jẹ́.
Jerusalem tọ̀run, mi mi mi, ilé mi tí bá kú, ẹkún ìbùkún ni. Níbi ayọ̀ nígbà wo lè mi ò rojú rẹ, Ọlọ́run mi.
Salem sọ̀run, orí mi, ìlú mi, ilé mi tí ń bá kú, ẹkùn ìbùkún mi.
Ibi ayọ̀ ìgbà wo lèmi ò rojú rẹ, Ọlọ́run mi.
Níbẹ̀ lọ́ba mi wà, tá a dá lẹ́bi láyé, áńgẹ́lì ń kọrin fún, wọ́n sì ń tẹríba fún.
Ibi ayọ̀ ìgbà wo lèmi ò rojú rẹ, Ọlọ́run mi.
Ọ̀gá, àwọn wádìí mi nìyí. Lákọ̀ọ́kọ́ nínú ẹ̀, fingerprint olóògbé ló wà ní ìdí ọ̀bẹ tó wọ̀ níkùn. Ká ṣe sọ pé Captain Fọláwẹ̀ fi glove mú ọ̀bẹ yìí ni, kí ló mú ìbọn jáde nílé sí? Lájọ tí àjẹ́lẹ̀ ti ń pọmọ jẹ nìyí, mi ò rò parí ẹ̀jẹ̀ nínú àjẹ́ kankan rí. Ẹ̀kejì, nígbà tí mo dé inú ilé yẹn, shoe print Captain Fọláwẹ̀ kò kọjá living room olóògbé. Léyìí tó lè jẹ́ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kitchen ló ti ṣẹlẹ̀. Ibẹ̀ ló wà tí kọ́ Dr. Leke fi wọlé.
Ta lélẹ̀? Yes.
Gẹ́rẹ́ tó bá Dr. Leke sọ̀rọ̀ tán ní ọ̀bẹ yìí wọ ọ̀rẹ́ nínú. Kò dẹ̀ ṣe pé ó dúró tira wọn nígbà tó ń sọ̀rọ̀ nítorí àrípa àfagídímúlára olóògbé.
Lọ́rọ̀ kan ṣá, o rò pé Fọláwẹ̀ kọ́ ló pa ọ̀rẹ́?
Bẹ́ẹ̀ ni sà, mo wòye bẹ́ẹ̀.
Àyà jíjá ló fà á tí ọ̀rẹ́ fi ṣubú lọ́bẹ̀ tọ́wọ́ náà fi wọ níkùn.
Well, ilé ẹjọ́ ń retí èsì ìwádìí ẹ̀, torí kò ní dáa kí ẹlẹ́ṣẹ̀ kan lọ láì jìyà, kò dẹ̀ ní dáa kí ẹni tí ò mọwọ́ mẹsẹ̀ kó forí ru ẹrù ẹlẹ́rù. Thanks for the good job.
Ṣé pé mi ò ní ṣẹ̀wọ̀n? Ah! Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ṣùgbọ́n kí ni díẹ̀ tí Tẹjúmọ́lá ò fi wá sí court? Àbó ti mọ̀ pé wọ́n máa fi mí sílẹ̀. Wọ́n wá sọ mí dèrò orí ọ̀kadà. Tó bá tiẹ̀ mọ̀ gan, ó yẹ kó ṣì wá. Ṣé ilé náà ni mo tiẹ̀ ń lọ yìí? Kò burú.
Oró tí o dá mi ni mo dá ẹ ní ìlọ́po mẹ́wàá. Sáré sáré ìfilẹ̀. Tọ́láṣe, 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 Tọ́láṣe. Tẹ́jú, Tẹ́jú, mo ti dé. Tẹ́jú, mo ti dé, mo ti dé. Mi lọ sẹ́wọ̀n mọ́, mo ti dé. Oyin o, oyin, oyin, oyin. Yé, yé, yé. Ta ló fi ru eléyìí ṣe mí? Yé, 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 ta ló pa mí? Kí ló pa mí lẹ́bi? Pẹ̀lú mi.
Fọláwẹ̀, oró tó dá mi ni mo dá ẹ yẹn. Tí adájọ́ ayé ò bá dáadáa, àwa á tún dá. Òun lèmi náà dẹ́ padà yẹn, mo bó ṣe rí.
Ha! Yé! Ah! Tẹ́jú.
Pẹ̀lẹ́ o jagunjagun orí omi, ẹni tí ń bá ẹlẹ́mìí jìjàdù ẹ̀mí ẹ̀. Ẹlẹ́dàá mú ẹ̀dá ẹ̀ lọ, òun bá wíjọ́. Òun sọ̀rọ̀ àlùfàǹṣá sí Olúwa. Aláìnílàákàyè tó bá mú ìwọ gan lọ, ta ló lè yẹ lọ́wọ́ èèwọ̀? Ṣé o wá rí bí Ọlọ́run ṣe mú olódodo lọ síwájú ọjọ́ ibi? Pẹ̀lú mi wá di ẹni tí ẹ̀ ń tọrọ ikú fún, ó di ẹni tí ń ṣèdí láàyè. Ṣé o rí ẹ̀mí tó sọnù nítorí pé pẹ̀lú mi wà láàyè bí? Gbogbo ilé ló dahoro torí wípé dókítà kan ṣokùnfà bí ó ṣe wà lórí erùpẹ̀. Ìwọ ò mọ̀ wípé tí ọba òkè bá pa, ó yẹ ká kí wípé ó ṣeun ni. Tí odidi bàálù kan bá já, tí gbogbo ẹ̀dá inú ẹ̀ kú, ó lè dùn wá ní tòótọ́. Ṣùgbọ́n a ò gbọ́dọ̀ fẹ́nu òdì sọ̀rọ̀ sí Elédùà, torí tí ó bá pa orílẹ̀-èdè kan run, kò tí ì sí ẹni tí yóò bí bẹ́ẹ̀ kò lè sí láéláé. Fèyí kọ́gbọ́n o, elérò kúkúrú. Iná ọmọ kò ní jó gbogbo wa o. Àmọ́ ó pọ̀jù lẹ́nu ìwọ tí a fi erùpẹ̀ ṣẹ̀dá ẹ̀ láti sọ wípé Ọlọ́run ọba kì í ṣe olùwòsàn. Ọba ìlú ń pànìyàn sí ìdí òrìṣà tí kinní kan kò ní ṣe. A lè tà sí alápàdúpẹ́ ọba ògo, alápàdúpẹ́ ọba ògo, ọba ògo, ọba ògo, ọba ògo.
Dókítà, wọ́n ti lajú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
You are welcome, my son.
Doctor,
Ló tẹ rescue mi tẹ́ jẹ́ kí n kú?
Kí ló fẹ́ kú fún? You have every reason to live. Àti bá specialist kan sọ̀rọ̀ ní UK. Ó ti wí pé ìyàwó ẹ̀ máa bímọ láìsí ọ̀nà.
Ìyàwó, níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ìyàwó náà dà? This is not fair. Ìyàwó náà dà?
Of course, nǹkan kan ò ṣe ìyàwó ẹ̀. Tómi, bá mi pe dáàdì àti mọ́mì ẹ̀ wá.
Ẹ dúró, kò yé mi o. Kí ló ń ṣẹlẹ̀?
Jẹ́ kó yé ẹ o. Fọláwẹ̀, jẹ́ kó yé ẹ. Ha! Akíkanjú ọmọ ló yẹ kó jẹ́, kò ń ṣe ojú rárá. Ṣé orí tó ṣẹlẹ̀ ni pé ìwọ àti ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹni motor accident. Unfortunately, Pẹ̀lúmi kú. Ìjọ tí mo wá break news fún ẹ báyìí, ó bara jẹ́, ó balẹ̀ jẹ́, ó bọ̀nà jẹ́. Fọláwẹ̀, Pẹ̀lúmi ti ṣaláìsí.
Kí lélẹ̀?
Ọlọ́run ni olùwòsàn.
Ọlọ́run tí olùwòsàn. Ọlọ́run tó pọ̀ ọmọ tèmi lólùwòsàn. Ọlọ́run ṣe olùwòsàn. Ọlọ́run ṣe olùwòsàn.
Àtìgbà náà ti wá gún ẹ ní abẹ́rẹ́ oorun. Oorun tó ti wá sùn láti jẹrin yẹn, ó ṣẹ̀ṣẹ̀ ń tají ń sìn ni.
Sure. Daddy. Mommy. Mama. Tẹ́jú. Ṣé pé ẹ kú?
Ikú kẹ̀, àwa kì yóò kú bí kò ṣe yíyẹ.
Fọláwẹ̀, má tún sọ̀rọ̀ ọkú mọ́. Nígbà tó lóun ti ṣẹ́gun gbogbo wàhálà tó wà nílẹ̀, má sọ̀rọ̀ ọkú mọ́ o.
I love you so much, darling. Àti jẹ́rìí ló ti sùn tí ò jí. Ìjayà ti dé bá gbogbo wa. Wọ́n ní abẹ́rẹ́ tán fún ẹ ló ṣiṣẹ́ kíṣẹ́.
Tẹ́jú, abẹ́rẹ́ yẹn ò ṣiṣẹ́ kíṣẹ́. Abẹ́rẹ́ yẹn ò ṣiṣẹ́ kíṣẹ́. Ẹ̀kọ́ tí Ọlọ́run fẹ́ kí n lọ kọ́, ó ti lọ kọ́. Ṣẹ́rí, inú ìran ni mo wà láti jẹrin. Ọlọ́run kọ́ mi lẹ́kọ̀ọ́ torí àwọn elérò kúkúrú bíi tèmi tó tún kù. Ìgbà tó ọmọ mi lọ sinmi tó yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Wípé pẹ̀lú mi kò di ẹni tá à ń tọrọ ikú fún kó tó di pó kú. Ẹ wo alápàdúpẹ́ mà lọ́lọ́run. Òun ló mọ ìdí tó fi mú ẹ̀mí lọ. Ó ṣé Ọlọ́run, dáríjì mí, mi mọ̀ lẹ́sẹ̀ tẹ́lẹ̀ ni o, mo ti mọ̀ ọ́. Daddy, daddy, mi, mama, Tẹ́jú. Darling, I love you so much.
Tómi, ń bọ̀ lọ wà? Oh, I am sorry. Wọ́n ní Tómi wà bí mo ní kí n wá wò. Mi mọ̀ pé busy. I'll see you later.
Ọ̀rẹ́.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Òun náà ni.
Ọ̀rẹ́.
Mi ìrántí ibi tí mo ti mọ fèsì. Ṣé kò ń ṣe Chicago?
Ah, ó ti yé mi. Ẹ má wọrí, ẹ máa lọ. Ẹ̀ṣẹ̀ rẹ̀ ó ti yé mi. Daddy, ọ̀rọ̀ pọ̀. Ẹ̀kọ́ tèmi lọ kọ́, èmi ti mọ̀. Ah, ó ṣe. Ó ti yé mi o ṣe.
Ṣé wọ́n rí